Látàárọ̀ sá.
Aláwọ̀ ọba tó bọ́ ṣe kàn lára Joshua Mushiba ìbàjọ́ náà ìbàrẹ̀.
Ojúmọ́ ire.
Ẹ̀ lọ wújí wú ẹ̀ sọ wújì Ọlọ́run mi mọ̀ Mushiba ìbàrẹ̀ la ṣe lọ́jọ́ òní oníbú ọ̀rẹ́ òjá Jèhófà alágbára gíga, ọba mímọ́ aláyọ̀, ọba mímọ́ aláyọ̀, ọba mímọ́ aláyọ̀, òyà ẹ̀ ṣílẹ̀kùn ayọ̀ afẹ́ wọlé, òyà ẹ̀ ṣílẹ̀kùn ayọ̀ afẹ́ pèdè ẹnu tiwa, àsìkò tó wẹ fún wa lè dìde orin. Onísọjọ́ rẹ̀ sọ̀kalẹ̀ afẹ́ ẹgbàre ẹ̀yìn lè ló yá àgbàdo náà jòdè bọ̀ èyí ọba tó ń pín ìrẹ̀ wá ẹ̀yìn lẹ́bi ti já ẹ̀bì tí wó ẹ̀bì tí ré lulẹ̀ ẹ̀bì tí ré pẹ̀lẹ́ ẹ̀bì tí ọba tó gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ikú. Ṣe bẹ́yìn lọ gbé kú mi láàlá ìbòmí ẹ̀kọ́ kọ́kọ́ olè tí ó kú pa ó yẹ wọ́n máa bá wa lọ. Ṣe bẹ́yìn lọ́mọ̀ràn tó mọyé àwọn ìràwọ̀? Ṣe bẹ́yìn lọ́mọ̀ràn tó mọyé rùpẹ́ ilẹ̀ o bàbá? Ṣe bẹ́yìn ló ní mímọ́ tí ò ní ìra ìfà láàrin gbogbo fi lọ́wọ́ sọ fún àgbáyé? Arúgbó ọjọ́ bàbá mi àwọn olè àrùn ọjọ́ orí òtò sọ ẹ́dógún ó ti ń jùrù kẹ̀rẹ̀ ká ikú tó ṣe ọlọ́ba ọba tó ń fọ ọba jẹ ó yá ẹ̀sìn wa wọlé orin lọ.
Ojúmọ́ ire o, ojúmọ́ ire o, ojúmọ́ ire o, gbogbo ẹ̀yin ìyá mi, gbogbo ẹ̀yin bàbá mi. Mo ní ìlú Ìlọrin, ọ̀rọ̀ ìlú Ìlọrin ó padà di ẹrù fún ọlọ́gbọ́n. Kí ló mú mi sọ bẹ́ẹ̀? Ẹ jẹ́ kí n tún yin Ọlọ́run lẹ́ẹ̀kan sí iná ká tó máa tẹ̀síwájú lọ́jọ́ ìní.
Gúnyán gúnyán ló gúnyán kalẹ̀ tán ó gbàgbé àti ṣèbà ẹni kọ́kọ́ dági odò níyàn bá dá kókó.
Gúnyán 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 kalẹ̀ tán, ó gbàgbé àti ṣèbà ẹni kọ́kọ́ dági odó, ìyẹn bá dá kókó. Ẹ bá wa tẹ̀síwájú.
Rókàrókà ló rókà kalẹ̀ tán tó gbàgbé àti fìbà fẹ́ni kọ́kọ́ dági ẹ̀gẹ́ òlọ́ka bá di bẹ́tẹ̀bẹ́tẹ́.
Rókàrókà ló rókà kalẹ̀ tán, wọ́n gbàgbé àti fìbà fẹ́ni tó kọ́kọ́ dági ẹ̀gẹ́. Ọ̀yin èèyàn, ọkà padà di bẹ́tẹ̀bẹ́tẹ́. Ẹ já tẹ̀síwájú.
Àánú ṣe mí, ọmọ òmùgọ̀ lóṣù ló bá ń wo wájú ló tún sáré lọ ó máa ṣe bíbí ìrànwọ́ ọlọ́gbọ́n bá ṣubú ṣe bẹ́yìn ní ìwọ̀n àwò wọn aróhùn tó gbé wọn ṣubú wọn aróhùn gbámú wọn á sì rí ìra wọn òkedere.
Àgbàlagbà Yorùbá bọ̀, wọ́n ní tọmọdé bá ṣubú á wo wájú, tágbàlagbà bá ṣubú á wo ẹ̀yìn. Ìdí tó fi sọ bẹ́ẹ̀ ni pé tọmọdé bá ṣubú á wo wájú, á tún máa sáré lọ torí pé ọmọdé ni. Mo fẹ́ mo fẹ́, òun ló ń padà ṣe ọmọdé léṣe. Mádàmádà, òun ló ń padà kan àgbà lábùkù. Tọmọdé bá ṣubú á wo wájú, ó tún sì fẹ́, ó sáré lọ. Ṣùgbọ́n tágbà bá ṣubú á wo ẹ̀yìn. Àgbà tí ò bá wẹ̀yìn á padà kàbùkù. Ẹjá wẹ̀yìn wò, ọmọ Yorùbá, Yorùbá ló lọrin. Ọ̀rọ̀ lórí bàbá Ọbásanjọ́, ọ̀rọ̀ lórí bàbá Tinubu, ọ̀rọ̀ lórí àwọn ọba ilẹ̀ Yorùbá lè ní. Ẹjá wẹ̀yìn wò, mo ń bọ̀rọ̀ wọ̀.
Nazareth ìran erin ló ní igbó ńlá, ṣe bí ìran ẹ̀fọ̀n ṣáá lórí fún lọ́dọ̀, ṣe bí ìran kìnìún lágbádé orí fún láwùjọ àwọn ẹranko. Àmọ́ lọ́jọ́ táwọn mẹ́tẹ̀ẹ̀ta jí nígbó tí wọ́n kọ̀ láti ṣèbà ẹni ṣe wọ́n la kàn dá ẹran ní igbó òye. Ṣèbọjọ́ yẹn lọ dẹrandẹ fìfì lápá bí ẹni pẹ̀rù ẹ̀mọ́ lásán. Bí ìran ọmọ lọ̀tẹ̀ bá ṣe tán tó máa pẹ̀gùn àjànàkú tó.
Wọ́n ní pé ìran erin la fún nígbó ńlá, ìran ẹfọ̀n ńlá fún lọ́dàn. Orí ọ̀fẹ́ ni wọ́n rí gbà, kì í ṣàwọn náà lágbára wọn tó bẹ́ẹ̀, Ọlọ́run lọ Ọlọ́run. Ṣùgbọ́n ìran erin la fún nígbó, ìran ẹfọ̀n la fún lọ́dàn. Ṣùgbọ́n ní ọjọ́ táwọn mẹ́tẹ̀ẹ̀ta jí nígbó, ìran erin, ìran ẹfọ̀n, ìran kìnìún, a fún wọn nígbó, a fún wọn ládé orí, a fún wọn lọ́dàn. Ṣùgbọ́n lọ́jọ́ táwọn mẹ́tẹ̀ẹ̀ta jí nígbó tí wọ́n kọ̀ tí wọn ò ṣèbà Elédùmarè, ọba tó fún wọn láṣẹ pé báwọn tí Elédùmarè ṣe jẹ́, àwọn làwọn lágbára náà. Ìjọ tí wọ́n kọ̀ tí wọn ò jí, tí wọ́n jí tí wọn ò ṣèbà ọba tó ṣe wọ́n lálágbára nínú igbó, ọjọ́ yẹn ló padà di ẹran tí ọdẹ wá fi fìlà orí, ọdẹ fi fìlà pẹran, ó fi fìlà pẹrin, ó fi fìlà pẹfọ̀n, ọdẹ fi fìlà pa ẹkùn. Ó túmọ̀ sí wípé ọdẹ pa wọ́n bí ẹni tó pa ẹran lásán. Bó ṣe jẹ́ alágbára nínú aginjù tó, ọdẹ padà pa wọ́n bí ẹni tó pa ẹran lásán, torí pé wọ́n kọ̀ ní o, wọn ò ṣèbà ẹni tó fi agbára fún wọn. Ni a fi sọ pé gúnyán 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 kalẹ̀ tán, ó gbàgbé ẹni tó kọ́kọ́ ṣe igi odó, kò dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣe igi odó, ó kàn ó gúnyán ní rò pọ́gbọ̀n wọn ni. Ìyẹn wá dá kókó ẹ̀rọ karóka, ó rò kàkalẹ̀ tán, ó gbàgbé ẹni tó kọ́kọ́ tó ṣe igi ẹ̀gẹ́ tó fi ro ẹ̀bà, tó fi ro àmàlà. Ọkà di bẹ́tẹ̀bẹ̀tẹ̀ mọ́ wọn lọ́wọ́. Ilé ayé mi àti yín kò ní di bẹ́tẹ̀bẹ̀tẹ̀ mọ́ wa lọ́wọ́ lágbára Elédùmarè.
Ìran ọmọ lọ̀tẹ̀ bá ṣe tán tó máa pẹ̀gùn àjànàkú tó bá rí ni wọ́n pa wọ́n rí kíní kan, àmọ́ ṣá ò fi rí ni ọba ńlá o bí ìran kìnìún lágbá.
Bí ìran ọlọ́tẹ̀ bá ṣe tán tó máa pẹ̀gùn àjànàkú níran Yorùbá, tó bá ṣe tán táwọn ọlọ́tẹ̀ bá ṣe tán tó máa pẹ̀gùn Elédùmarè, wọ́n á ní kí lọ́lọ́run ṣe fún wa.
Meanwhile, Yorùbá, ọ̀rọ̀ wa kọjá àrí nǹkan fìrí. Tá a bá rí ní ká parí ni. Bí ìran ọlọ́tẹ̀ bá ṣe tán tó máa pẹ̀gùn àjànàkú, tó bá rí ni wọ́n pa wọ́n rí kinní kan, àmọ́ ṣá fìrí ní mórí kinní yẹn. Irọ́ ló ń pa, ọlọ́tẹ̀ ni wọ́n, ẹlẹ́gàn ni wọ́n. Ẹja gbọ́ síwájú.
Fún láwùjọ àwọn ẹranko. Àmọ́ lọ́jọ́ táwọn mẹ́tẹ̀ẹ̀ta jí nígbó tí wọ́n kọ̀ láti ṣèbà ẹni ṣe wọ́n la kàn dá ẹran ní igbó òye. Ṣèbọjọ́ yẹn lọ dẹrandẹ fìfì lápá bí ẹni ìpẹ̀rù ẹ̀mọ́ lásán. Bí ìran ọmọ lọ̀tẹ̀ bá ṣe tán tó máa pẹ̀gùn àjànàkú, tó bá rí ni wọ́n pa wọ́n rí kinní kan, àmọ́ ṣá ò fi rí ni. Ọba ńlá o, mẹ́ẹ̀ máa ra bá wọn jókòó síbùjó oko àwọn ọlọ́tẹ̀ sí ọba bá rere mi rí iṣẹ́ agbára rẹ láyé mi. Yahweh Asaola, alẹ́ mi ò ní sọ òpó ṣe o. Bàbá mímọ́, ọmọ mímọ́, o ẹ̀mí mímọ́, mo mọ́ ọpẹ́ tèmi wá.
Lórí ibi tẹ́ ẹ bọ́rọ̀ Yorùbá dé, àtòmìnira àtìjàngbara Yorùbá, àtàwọn tó lo ọgbọ́n ìwé tó fi wọ UN, àtàwọn tó lo ọgbọ́n ọ̀rọ̀, agbára ọ̀rọ̀ láti jàjàngbara nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ ládúpẹ́ lé lórí. Ẹni tó bá sọ pé àwọn ò ṣe nǹkan kan, ó kù wọn kọ lọ́run. Ṣùgbọ́n Elédùmarè, àwa náà kọ́ Ọlọ́run ọba, ìwọ ló fún wa ṣe o. Ẹ ìwọ tó wá ń fún wa ṣe, má padà lẹ́yìn wa. Adúpẹ́ lọ́wọ́ rẹ̀. Lẹ́ni à ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ìlọrin. Ẹ mọ̀ pé tí ò bá tí ì tásìkò oorun, mùsùlùmí ò ní ṣàlùwàlá, èèwọ̀ ni, mùsùlùmí ò ní kírun. Tó bá ti tásìkò ọ̀rọ̀, á máa mú bọ̀ láwẹ́láwẹ́. Ṣùgbọ́n omi ń bẹ nínú àmọ̀ ẹ akèrègbè tàbí kòkò tí ò bá lómi inú ló ń pariwo. Ìtómi bá ń bẹ nínú ẹ̀, ìwọ̀nba ló máa sọ̀rọ̀. Tó bá ti ń mì, á máa ní ọ̀rọ̀ ń bẹ, ọ̀rọ̀ ń bẹ, ọ̀rọ̀ ń bẹ, ọ̀rọ̀ ń bẹ, bí kùndí ọ̀rọ̀ ń bẹ. Tó bá ti mì, àwọn abọ́rọ̀ ń bẹ. Tí ò bá ti kan pé wọ́n mì, kò ní gbọ́ ká wọn. Ṣùgbọ́n tí ó bá jẹ́ pé kòròfo lásán ni, tó bá ju igi lásán lù, ariwo á ta. Ẹ kúrò lẹ́yìn aláriwo, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Táriwo bá ti pọ̀jù, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ẹni tó bá mọ̀ kó ń gbé nǹkan dání, á ṣe sùúrù. Lórí ọ̀rọ̀ tá a sọ lẹ́nujọ́ mẹ́ta yìí, lórí ọ̀rọ̀ tá a sọ nípa Àgbẹ̀kọ̀yà àti nípa ilẹ̀ Yorùbá, àwọn bàbá kan máa ti padà testify, wọ́n ti padà sọ̀rọ̀. Wọn ò dárúkọ wọn, ṣùgbọ́n wọ́n padà sọ̀rọ̀ wípé ọ̀rọ̀ ń bẹ ń bẹ. Ṣùgbọ́n kí n tó débẹ̀ yẹn, àwọn kan tiẹ̀ kan bàbá yìí lábùkù. Ẹni tọ́lọ́run bá dẹ̀ kàn lábùkù, téèyàn kan bá lóun á kàn lábùkù, ta ni ò ṣàìmọ̀ wípé Olúwa ẹ̀ ló ń kọ́ lẹ́tà tábùkù fúnra ẹ̀? Nígbà táwọn kan, nígbà tó sọ̀rọ̀ nípa Ìlọrin, táwọn kan ní bàbá yìí ò kì í ṣe ọmọ Ìlọrin, báwọn tí wọ́n ṣe jẹ́. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pàwọn ọmọ Yorùbá gidi padà sọ̀rọ̀ wípé à ẹ má sọ̀rọ̀ ẹ̀ mọ́. Bàbá tó sọ̀rọ̀ yẹn, ó mọ nǹkan tó ń sọ, ó mọ nǹkan tó ń sọ. Ẹ gbọ́ díẹ̀ lára àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí. Mò ń bọ̀.
Ẹ kú àtúntò ìlú. Ọlọ́run adó tiwa, àṣírí náà là fún wa, á dẹ̀ guide wa, àfọ̀nàmọ́ wa, àgbé wa lékè gbogbo àwọn alábòsí àtàwọn kẹ́nìmánì. Náà lórí mo rí voice note ẹ̀ẹ̀kan tó nù ìdí àgbẹ̀ iye máa já kìnìkan kìnìkan. Irọ́ ló ń pa ọ́ dáadáa. In fact, ká ní fóònù mi ṣe call.
Ẹni tí wọ́n ń sọ yìí ní ọ̀rẹ́ mi kan, àáfàá ni wọ́n jẹ́, ọmọ ìdí àpẹ̀ ni wọ́n. Àwọn náà sọ bó ṣe yé wọn sí nípa ìdí àpẹ̀, ṣùgbọ́n ṣá ẹ mọ̀ wípé ẹ jọ̀ọ́, wọ́n fẹ́ flag program yìí, ẹ má fún wọn láàyè. Wọ́n fẹ́ flag program yìí, ẹ jọ̀ọ́, ẹ má gbà wọ́n láàyè. Ẹ mọ̀ wípé ọ̀pọ̀ ìgbà la máa bíyàn síbì kan, ṣùgbọ́n ẹni tá a bí síbì kan yẹn, ó lè má mọ gbogbo ìtàn àbí gbogbo nǹkan tó ń bẹ nílùú yẹn, ó lè má mọ̀ tán. Bàbá yẹn sọ àwọn ọ̀rọ̀ kan wípé ọmọ ìdí àpẹ́ làwọn o. Bàbá tó wá sọ̀rọ̀ yìí o, bàbá tó wá sọ̀rọ̀ yìí o, nǹkan tó sọ nídìí àpẹ́ kò bá wọn lára mu. Torí náà ó sọ àwọn nǹkan kan pé òòṣà kan bẹ́ẹ̀ ń di àpẹ́, pé nfa tàwọn táwọn ń sọ̀rọ̀ yìí, ìgbà tí àwọn ní problem díẹ̀, wọ́n gbá wọn lọ sí ìdí òòṣà yẹn, òòṣà Yemọja ni òun làwọn gbàdúrà sí tí ara àwọn fi gbádùn. So nǹkan kan wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan tọ́tọ́ kí irú bàbá yìí pé wọn kì í ṣe ọmọ Ìlọrin, wọn kì í ṣe ọmọ ọlọ́jẹ̀, and so on and so forth. But nǹkan tí mo fẹ́ mú jáde ni pé Yorùbá kún, Yorùbá dáa, Yorùbá dùn, Yorùbá kọjá nǹkan tá a kàn máa torí ẹ̀ máa bára wa jà. Ṣe ni kẹ́ ẹ jẹ́ ká wádìí nǹkan tó yẹ ká mọ̀, ká ba lè débi tá a fẹ́ dé. So àáfàá kan wá gbọ́rọ̀ yẹn, àáfàá kan tó wá ń dá wọn lóhùn pé àá ó ṣe wá di bẹ́ẹ̀, kí ló dé tí wọ́n fi ń sọ̀rọ̀ báyìí sí ẹni tó dìde tán fún ìran Yorùbá, tó dẹ̀ ṣetán láti ṣiṣẹ́ takuntakun, tí ò dẹ̀ sọ pé báwọn ti Ìgbòho ṣe jẹ́, tí ò sọ pé báwọn ti bàbá Akíntóyè ṣe jẹ́, tí ò sọ pé báwọn ti bàbá màmá Onítìrí ṣe jẹ́, tó dìde tán láti ja ìjà Yorùbá as general, láti kó tán lẹ̀, tó dẹ̀ jọmọ bíbí Yorùbá?
Tó dẹ̀ mọ̀ṣẹ́ ṣe, tó dẹ̀ tún jẹ́ àgbà wo, kí ló wá dé tí wọ́n fi báyìí sọ̀rọ̀ sí? Àáfàá kan wá reply wọn bí tá àáfàá yẹn ni mo fẹ́ ká kọ́kọ́ gbọ́ láàárọ̀ yìí. Ẹ̀jọ̀ mọ̀ ń bọ̀.
Ọdún ni máa pè yàn kan lọ́la tó jọmọdé àpẹ, màá wá máa bí ní gbogbo nǹkan tó gbẹ̀ní sọ. Tó bá dá mi lóhùn, ẹ mọ̀ pé fóònù á record, ẹ máa fi sí record mode, màá wá send ẹ̀ sí yín. Irọ́ ló ń pa díàpẹ̀. Àwọn sì ní ìwọ̀n pé mo sọ fún pé wọ́n sì ń fi Yemọja kí wọ́n dọ̀là dọ̀tún látàwọn bá fẹ́ ṣe wedding, gẹ́gẹ́ bí bàbá ọlọ́jẹ̀ òun sọ. Tèèyàn mélòó ló mọ̀ lọ́lọ́jẹ̀ tó ń sọ pé irọ́ ni bàbá ọlọ́jẹ̀ ń pa? Irọ́ ní on live lórí social media tó pé everybody ló máa rí gbogbo lọ́rẹ́ àrí. Wọ́n á dẹ̀ mọ̀ pé wọ́n á ní ó ń parọ́ ní irọ́ ló ń pa títí tó fi pe ọba mọ́ rẹ̀. Mi ò ṣe, mo ti gbúrò àbá, mo sọ fún pé first time tí máa rí ojú wọn ní ilé tí ẹjọ́ ṣe live yẹn, ṣe pé bóyá mo ti máa ń gbọ́, mo dẹ̀ tún rí báyìí live. Òun ló ń parọ́, òun fúnra rárá gan ló ń parọ́. Ṣé rí information tó bá fẹ́ get lórí ọ̀rọ̀ lọ́rin, ẹ wo àwọn kọ̀ọ̀kan, ẹ wo àwọn ìdíwé táwọn bá ṣe ń sọ̀rọ̀, bá ṣe ń respond, kẹ́ máa mọ irú àwọn èèyàn tí ẹ fẹ́ gbọ́ information lẹ́nu wọn. Àwọn míì fẹ́, àwọn míì wọ́n fẹ́ ṣì yín lọ́nà, àwọn náà fẹ́ make orúkọ, àwọn náà fẹ́ mọ̀ kán láwọn náà belong. Ẹ wúrú ẹni tó sọ̀rọ̀ bàbá Ọbásanjọ́, àfa ẹran kankan, àwọn náà máa ń sọdún ọdẹ ní ìjà. Níbo ló ti bọ́? Ẹ ká béèrè níbo ló ti bọ́. Òkèlèlè tó dẹ̀ ń sọ yìí ní sẹ́rí Òkèlèlè dáadáa bọ́n ní ìsàlẹ̀, bọ́n ní òkè, bọ́n ní gbogbo bẹ́ẹ̀, kò síbi tí mi jẹ́ sí, kò síbi tí mi jẹ́ sí. Wọ́n máa ń ṣe ọdún Ògún tó ní wọ́n ń ṣe yẹn, ẹ má dá lóhùn. Àwọn kíní, àwọn ọlọ́dẹ, wọ́n máa ń, àwọn ọlọ́dẹ tó máa ń lọ́nu gbó lọ pa ẹran kankan, àwọn náà máa ń sọdún ọdẹ nísàlẹ̀ bọ́ní àti lókè bọ́ní àti ní dáadáa lókè lélẹ̀ tó ń sọ yìí pé wọ́n ń sọdún Ògún. Babaláàrọ́ ni o. Òkèlélè Ìlọrin Emirate ni o. Olóyè ọba ló wà ń bẹ, ló ń control bẹ, olóyè ọba ló ń control bẹ. So ẹjọ́ máa yẹ káwọn máa fún yín ní fake news nípa wọn náà. Àwọn ọmọ lọ́la wọn ń bọ̀gùn, wọn ṣe kinní kan, wọn ń gbé Yemọja, wọn ti fọ́lé Yemọja, wọn ní bàbá tó fọ́ ó sáré tó fi kú ni, wọn ti tún kọ́ báyìí inú mọ́ṣáláṣí John ni, yàrá kan ní mọ́ṣáláṣí Jimoh John ni wọ́n kó àwọn òòṣà Yemọja sí. Bàbá ńlá ni o. Tẹ́ bá dé mọ́ṣáláṣí Díàpẹ́, ó ní former Central Mosque nílọrin, mọ́ṣáláṣí Díàpẹ́ náà pè bẹ́ẹ̀. Yàrá wo lábẹ́ tán kó eégún sí ní ọkọ̀ àwọn òòṣà Yemọja sí? Àwọn tó ń ṣe àwọn èèyàn lọ́nà nírú àwọn èèyàn báyìí, ẹ dákun tó lọ lọ́hùn, ẹ má gbára lé most of them. Àwọn náà fẹ́ make pé wọ́n ti pàdé àpótí ẹ̀rí, wọ́n ṣàfẹ́ bá àpótí ẹ̀rí sọ̀rọ̀. Àwọn náà mọ̀ wàláhì tàlá. Ẹ má jẹ́ káàyàn kan nǹkan tẹ́ gbé dání, nǹkan tó dání o. Ọlọ́run àdé wà pẹ̀lú yín. In fact, mo appreciate àdúrà tẹ́ ṣe nígbẹ̀yìn lórí voice note yẹn. Mo appreciate àdúrà yẹn, mo pé yẹ. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, any information ṣé dídì èmi ò gbà mi, I don't know how to do it. Number one, mi ò ń parọ́ fún yàn. I don't go on live because bàbá mi ò gbé ọrí mi, mo ń ṣe on live and lẹ́yìn tí mo kìlọ̀ fún pé ẹ má bá wọn join pé ẹ̀ ń lọ ń tàpé èèyàn kan ní social media, bí ẹ̀ náà wá ń jáde, ẹ̀ ń ṣe fídíò, wọn á gbé kiri. Wọ́n ti warn mi, so òun ló jẹ́ kí n dúró sórí ọwọ́ mi. But any information tẹ́ ẹ bá need tí mo lè fún yín, máa fún yín. Ẹni wọn tẹ́mi náà bá dẹ̀ tún rò pé ah, ó yẹ kí n sọ nípa báyìí fún yín, ẹ sì gbéṣẹ́ lórí ẹ̀, máa sọ fún yín. So kò jù bẹ́ẹ̀ lọ. Ọ̀gbẹ́ni yẹn, èmi ò ọ̀rọ̀ ẹ̀ gan-an, mo kàn rẹ́rìn bó mo ṣe ń gbọ́, mo kàn kà irú gbogbo eléyìí tó ti wá báyìí lọ. So kò jù bẹ́ẹ̀ lọ sá.
Ẹ mo kí gbogbo ẹ̀yin ìyá, gbogbo ẹ̀yin bàbá. Ọ̀rọ̀ máa bọ́ láàárọ̀ yìí, ẹ máa gbọ́rọ̀ àtẹni tó sọ̀rọ̀ díẹ̀ nípa tàgbẹ́kọ̀yà pé ohun tá a sọ òótọ́ ni, àti bàbá yìí tí wọ́n fẹ́ sọ̀rọ̀ díẹ̀ nípa ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ ohun tí bàbá Ọbásanjọ́ ṣe fún àwọn lọ́balọ́ba. Bàbá yìí láwọn ní ọ̀rọ̀ láti sọ, ṣùgbọ́n kó tó kan bàbá yìí, káwọn tó sọ̀rọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀, mò ń bọ̀ náà.
Tá o àkàtà àròsà àrẹ kú àtúntò ìlú. Ọlọ́run adó tiwa, àṣẹ náà là fún wa, àdẹ gáìdì wa, àfọ̀nàmọ́ wa, àgbéwálékè gbogbo àwọn.
Hello, bàbá wa Àpótí Ẹ̀rí, a kú ìsinmi òní, àdúrà wa gbà. Ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú iṣẹ́ tí Olúwa fi rán yín. Ọlọ́run á jẹ́ kí ẹ jẹ́ṣẹ́ náà lájẹyè. Ìtàn ò ní gbàgbé orí pàtì yín náà. Á ṣe ìpè tí Ọlọ́run á ṣe ìpè tí yín náà ní ògo tí gbogbo ayé máa fi rí ipa yín nínú ilẹ̀ Yorùbá. Àwọn ọmọ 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 wọn á jèrè gbogbo wàhálà àti ojúṣe lórí pé kílẹ̀ Yorùbá kó ga. Ọlọ́run á san yín lẹ́san. Mo kàn fẹ́ mú àwọn àmọ̀ràn kan wá láti pé kẹ́ gbìyànjú tọ́lọ́mbà kádàrà kẹ́ pass message, àwọn ìgbésẹ̀ tẹ́ bá rí pé ẹ lè gbé gẹ́gẹ́ bí ipò tẹwà, ẹ̀yin tí ẹ jẹ́ speaker tí ẹ ń sọ̀rọ̀ tí gbogbo ayé ń gbọ́. Èmi nígbàgbọ́ pé àtọ̀dọ̀ ẹnìkan ní nǹkan tí máa ti dá, Ọlọ́run ló sì mẹ́ni tí ó máa lò. Gẹ́gẹ́ bí àtijọ́ máa ń sọ̀rọ̀, orúkọ mi ní Alhaji Abdulrasaq Ọpẹ́yẹmí tí mo jẹ́ chief imam ní Èkóǹbí.
Ṣe rí pé bàbá yìí dárúkọ ẹ̀ tán ni? Ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ tó nítumọ̀ á dá orúkọ ẹ̀ tán ni o. Ẹ máa gbọ́.
Ẹ̀yin náà ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ nípa bàbá wa Ọbásanjọ́ pẹ̀lú àwọn ọba nílẹ̀ Yorùbá. Ṣé eléyìí ti fi hàn yí pé àwa tá a jẹ́ ọmọ Yorùbá, wàhálà tó wà láàárín wa ó ju ìta ń lọ fàkàkiri lọ? Ẹ wo Ìlọrin tí àwa àtàjọ ń gbógun tira wa láti jọ́ tèmi ti ń wo ìṣèjọba Ìlọrin, gọ́vùnà Ìlọrin, olóṣèlú Ìlọrin, wọn ò ní ìka agbára kan láti fàbùkù kan bá wọn. Ẹrú ni wọ́n ń ṣe. Gọ́vùnà lò títí di sí, ẹrú ló jẹ́ fọ́ba nílọrin. Tí tọ́ba bá jókòó níbi kan, ilẹ̀ ẹlẹ́ ni gbogbo. Kódà tí gọ́vùnà bá wọ ọnú ààfin lọ́ba, ilẹ̀ ẹlẹ́ ni yóò jókòó. Ó rí bí a tó bá ń ṣe ìnáwó ńlá lẹ́rìí tí wọ́n tó máa jókòó ní oríṣàlẹ́gbẹ̀ẹ́ ọba wọn. Kò sólówó kan, kò sọlọ́lá kan, kò sọmọlú wọn kan.
Ohun tí bàbá yẹn sọ ni wípé kò sí ẹnìkankan tó ń rí ọba fín nílọrin. Nílọrin tá à ń sọ wípé Yorùbá kì í ṣe ilẹ̀ Yorùbá, Yorùbá dáa jù wọ́n lọ, táwọn kan dẹ̀ ń jẹ́ kó yọ pé àwọn gangan ló ń practice culture Yorùbá. Ẹ máa gbọ́ wíríwíri láàárọ̀ yìí, mo ṣe ń bọ̀rọ̀ bọ̀, mi ò tí ì dé. Wípé Ìlọrin, ǹjẹ́ mọ̀ wípé wọn kì í fọba tí wọ́n ṣeré? Wípé bàbá Ọbásanjọ́ tó sọ̀rọ̀ sáwọn ọba, ó ní ìdí tí bàbá fi sọ̀rọ̀ sáwọn ọba. Mo sì ń bọ̀rọ̀ bọ̀, ẹ jọ, ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ fi tí ara yín gbọ́ láàárọ̀ yìí, mo ń bọ̀. Ẹ bá mi ṣe Máa wò ó.
Respect ni. Bẹ́ẹ̀ ni nílẹ̀ Haúsá, bẹ́ẹ̀ ni nílẹ̀ Haúsá. Ohun tí Sultan Sokoto bá ti sọ, òní gbogbo Haúsá ti sọ, òní gọ́fúnà ti sọ, wọn yìí lẹ́nu padà rí. Tí Ìlọrin wá ní agbára, gbogbo ọmọ Ìlọrin pátápátá, ẹ wo àpọ́nlé tán fún ọba wọn. Àwa Yorùbá tá fẹ́ lọ jà níta, tá ń lọ fẹ́ jà nílùú kan, ilẹ̀ wa ni. Àwa gbogbo fúnra wa ṣáà ti bàjẹ́ nínú ilé. Orí ní tó jẹ́ orí fún gbogbo Yorùbá pátápátá lọ́ba. Ẹ wo ọ̀rọ̀ tí bàbá wa Ọbásanjọ́ sọ. Gómìnà wo ló fẹ́ lọ jẹ tí ò ní?
Wọ́n fi nǹkan kan yí wá ń bì pé àwa Yorùbá tá la fẹ́ kọ ìyà fúnlẹ̀ Yorùbá, a fẹ́ jàjàǹgbara fúnlẹ̀ Yorùbá, a fẹ́ gbẹ̀tọ́ wa nílẹ̀ Yorùbá, a fẹ́ dá dúró, a fẹ́ ṣèjọba wa. Ìjà táwọn èèyàn wá ń jà nǹkan nílùú Ògbómọ̀ṣọ́, nílùú Ìgbòho, ìlú kan wà wọ́n pè ní Ìgbòho nílẹ̀ Yorùbá lókè Ògùn. Wọ́n jẹ́ pé wá ń bẹ̀ pé ìlú mẹ́ta ló ń bára wọn jà ní Ìgbòho nìkan torí lọ́balọ́ba. Pé ní ìsàlẹ̀ Ọ̀yọ́ gan, ó ní àwọn kan tẹ́ ìsàlẹ̀ Ọ̀yọ́ ń bá yà débi pé wọn kì í fẹ́ ọmọ ra wọn láàárín àwa Yorùbá. Wípé a ò tí ì yanjú gbogbo internal war yìí, ẹ̀ a fẹ́ jọba, àwa la fẹ́ ṣáájú, àwa la fẹ́ gbáwájú, a ò tí ì yanjú ẹ̀ láàárín ara wa, àwa sọ pé a fẹ́ lọ máa kógun ja gbogbo àwọn tó ní wá lára. Wọ́n ní ṣé bẹ́ẹ̀ náà ló ṣe rọrùn tó nígbà tá àti ìtúnlétò tá la fẹ́ lọ máa tuta? Pé ẹ ò rí wípé ìsádà kó jẹ́ a fẹ́ ṣàbòsí ọ̀hún, kó jẹ́ pé àwọn kan ló gba owó láti tan àwọn ọmọ Yorùbá sóko òparun. Ẹ mò ń bọ̀rọ̀ bọ̀ ni, mi ò tí ì dé, ẹ jọ̀ọ́, ẹ tẹ̀síwájú.
Wájú bá lọ́dọ̀ ọba tó máa wá gbàdúrà gẹ́gẹ́ bí aláṣẹ. Àwa dépò ẹni kí ọba má nìdí tó bá ti rí gọ́vnà. Gbogbo program tí wọ́n ṣe lílọ ní pátápátá, gọ́vnà bá lọ kúnlẹ̀ níwájú ọba, emir Ìlọrin ni. Ó máa lọ kúnlẹ̀ níwájú ẹni, ó máa kúnlẹ̀ ọba Ìlọrin. La ilaha illallah Muhammadu rasulullah. Ibi tó bá jókòó sí, kódà kò ní nira, kò ní kò ibi tó fẹ̀yìntì sí, kò ní mi orí débi pé yóò mi ara, débi pé yóò nídìí. Gómìnà máa wá kúnlẹ̀, ó máa wá wúlẹ̀ níwájú ẹni tó dé máa ṣàdúrà fún un. Báwo ni tilẹ̀ Yorùbá? Ṣé ọba kan wà nílẹ̀ Yorùbá ìṣá tó níyì? Ṣé ọba kan wà nílẹ̀ Yorùbá ìṣó nígbà tó bá ti yẹ̀yẹ́ nílẹ̀ Yorùbá, ọmọ Yorùbá kan ò lè níyì níbikíbi? Kí gbogbo tí Ọbásanjọ́ la rí, tí bàbá Ọbásanjọ́ la rí, tí ó hàn sí gbangba, gbogbo ọ̀pọ̀lọpọ̀ náà, gbogbo aláǹyẹ̀yẹ̀ wọn bá wa. Ẹ wo orí social media, gbogbo àwọn tí apá fẹ́ gbé òkè nígbà tá a fẹ́ ṣe Yorùbá Nation, kò sí speaker kan tí ó yẹ̀yẹ́ ọba kan tí ó nẹ́tọ̀.
Ẹ point of correction bíi ẹ mọ̀ wípé májẹ̀mú adúláwọ̀ tàgbẹ̀tọ́ lọ́dẹ, àwa dá dúró ni, a ò sí pẹ̀lú ẹgbẹ́ kankan, a ò dẹ̀ sí lábẹ́ ẹnikẹ́ni. Abẹ́ Elédùmarè, ọba alálẹ̀ ilẹ̀ Yorùbá nìkan ṣe làwa wà. Àwa àtàgbẹ̀tọ́ lọ́dẹ adúlá dúró ni, a ò ever fìgbà kankan bá ẹnìkankan join hand láti sọ̀rọ̀ sọ bá kọ́ba nílẹ̀ Yorùbá. Àwọn tó sọ̀rọ̀ sọ bá ṣe bí social media wà ń bẹ̀, Facebook no dey lie, Instagram no dey lie, TikTok no dey lie. Ẹ wo fídíò oníkálukú wa, ẹ wo àwọn tí wọ́n sọ̀rọ̀ sáwọn ọba, ẹ wo àwọn tó sọ̀rọ̀ sáwọn ìjòyè, ẹ sọ̀rọ̀, ẹ wo àwọn tó sọ̀rọ̀ sí lóyè lóyè. Ẹ ò lè bá kò tí ẹ rí tàbí kankan láàárín àwọn tàgbẹ̀tọ́ lọ́dẹ tá a lọ bá ẹ tó takò ọlọ́ba tàbí tó takò ìjòyè. Kò ṣẹlẹ̀ o lọ́dọ̀ títí wa, kò ṣẹlẹ̀. Ó lè ṣẹlẹ̀ láwọn ibì kan, àwọn ọlọ́mọ ń tọ́rí lọ́bẹ̀ tó fi wà ló sọ́wọ́, kì í ṣe bí ọ̀dọ̀ títí wa o. We are stand to be corrected. If there is any iota of evidence, you can come out and let's see. Ẹ ṣí, ẹ tẹ̀síwájú sà.
Ó ní gbogbo àgbáyé fi àwọn ẹ̀yà wa tó kù nílẹ̀ Yorùbá, ilẹ̀ Ìgbò, à ń sọ̀rọ̀ Benin lásán bí, à ń sọ̀rọ̀ Ìlọrin tó súnmọ́ wa ń bí.
Báwo la ṣe fẹ́ pass message yìí tí gbogbo tí nǹkan ìfẹ́ náà tún ṣe, tí gbogbo ilẹ̀ Yorùbá máa mọ̀ yìí pé orí adé wa gan lọ̀gá gbogbo governor gan gbọ́dọ̀ mọ̀ yìí pé governor dàbí president àti governor dàbí ọmọ tí a bí tó lọ sóríire, tó wá ní kí bàbá wọn wá fẹ́ sọ bàbá ẹ̀jẹ̀ ní yẹ̀yẹ̀ bàbá tó bí. Bó bá lọ tó bá bọ̀, ilé ọ̀dọ̀ bàbá yìí náà ni ó padà sí. Olórí ìlú ìṣẹ̀ǹbáyé bí bàbá tó bíyàn ni lọ́ba rí fún president àti governor. Káwá máa wá sọ ẹ̀ lẹ́nu yìí pé ọmọ ti ju bàbá yẹn lọ, tí bàbá ti rí ọmọ, kó bẹ̀rẹ̀ sí máa gbọ̀n, kó bẹ̀rẹ̀ sí máa yìí kíní dídé ẹ̀jùkọ́ subhanallah. Báwo la ṣe fẹ́ address irú ìṣòro irú ilé ló yẹ kí ó kàn lásìkò yìí, ojúlé sí ojúlé, ní ìlú sílùú àpè.
Ẹ dìde, ẹ jókòó.
Ẹ dìde, ẹ jókòó.
Ẹlẹ́ẹ̀ lọ́rọ̀ díẹ̀ láti sọ.
Mo lọ́rọ̀ díẹ̀ láti sọ lórí
Lórí ẹ̀, ok. Ẹ má gbàgbé o, jáde wọlé tèdè Yorùbá àti tòde Gẹ̀ẹ́sì. Ó di méjì tẹ́lẹ̀ lọ́rọ̀.
Ó di bẹ́ẹ̀.
Ó dà, mò ń bọ̀rọ̀ bọ̀ now. Ká tó wá lọ, ká tó wá go far lórí ọ̀rọ̀ yìí, bàbá yìí sọ̀rọ̀ kan bí wọ́n ní ojúlé sí ojúlé. Ẹ òmìnira, adúpẹ́ lọ́wọ́ màmá Onítìrí, wọ́n kú iṣẹ́ àárín gbogbo nǹkan tẹ̀ ń gbé káàkiri. Adúpẹ́ lọ́wọ́ bàbá Májàsọ́lá náà, iṣẹ́ ló ṣe. Tabarẹ́ni tó sọ wípé kò ṣiṣẹ́, you are disturbing, please. Tabarẹ́ni tó sọ wípé wọn ò ṣiṣẹ́, ẹ jẹ́ káwọn náà bọ́ síta kó ṣe ìdajì nǹkan tí Ìgbòho ṣe. Ẹ má ever sọ pé nìkan ò ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yìí. Àwọn ò sí lẹ́yìn alábòsí, àdẹ̀ ní báyọ̀ ṣàbòsí láyé lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tó lóhun tó ní kálukú bá ṣe á bá ń bẹ̀. Ṣùgbọ́n ẹ gbọ́ dáadáa, báwo ni ọ̀rọ̀ ojúlé sí ojúlé, báwo ló ṣe jẹ́ ojúlé sí ojúlé evangelism Yorùbá? Láò bá tí ì ní ọmọ ogun bí, tá a bá tí ì ní warrior bí. In fact, bàbá yìí ń bá mi sọ̀rọ̀ lánàá, wọ́n jẹ́ káwọn kan yé wa nípa ilẹ̀ Yorùbá. Wọ́n jẹ́ kó yé wa wípé tá a bá tiẹ̀ la fẹ́ sọ pé a fẹ́ gba Yorùbá, kó dé tán, a fẹ́ gba Yorùbá, kò dìgbà tá a bá pa army, kò dìgbà tá a bá pa sójà. Wọ́n ní nǹkan wà nílẹ̀ Yorùbá tó yẹ pé a máa máa súnmọ́ àwọn army yẹn, á dẹ̀ máa gbàbọn ọwọ́ wọn. Èyí tó bá ṣe tí kunkun, á rí nǹkan tí ó expect. Tó bá dẹ̀ ti rí nǹkan tí ó expect tán, á tún padà fún lẹ́rọ̀. Wọ́n ní bó ṣe yẹ ká akíkanjú ọmọ Yorùbá ṣe nìyẹn. Ọmọ Yorùbá ò ní gbẹ́kẹ̀lé bọn tó fi máa lọ sójú ogun. Gbogbo ẹ̀ láìrò àwọn bàbá yìí lọ ṣetán láti ṣàlàyé fún wa. Ẹ gbọ́ dáadáa, Yorùbá ní nǹkan tó pọ̀. Ìṣe ni kẹ́ ẹ jẹ́ ká wára wa rí. Àìtí ìwára wa rí kan máa pariwo kiri, máa fẹ́ pájọlẹ̀, máa fọ́gò mọ́lẹ̀ títì. Ìyẹn ò sọ wípé ọmọ ò proof ọmọ Yorùbá gidi nìyẹn. Ọmọ àlè dẹ̀ ní ṣèṣà ọmọ àlè, ọmọ ọkọ rẹ̀ ní ṣaláìṣiṣẹ́ ọmọ ọkọ. À ń bọ̀rọ̀ bọ̀ àti ìdí ẹ jẹ́ tẹ̀síwájú.
Dòní ìyá lè rí àpèjọ ọmọ Yorùbá ṣe tí kì bá jẹ́ pé àpèjọ tọ̀tẹ̀ lórí social media.
Ṣe gbọ́ message yẹn ṣá? Wọ́n ní di òní ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, torí ìwà warawara, ìwà wérewère, ìwà ìlẹ́kọ̀ọ́lé tó jẹ́ pé ẹ̀kọ́ òde lọ̀pọ̀lọpọ̀ ń lò, ẹ̀kọ́ òwe lọ̀pọ̀lọpọ̀ ń lò, wọn lẹ́kọ̀ọ́ ìjìnlẹ̀ Yorùbá, kò jẹ́ kí a lè rí pàdé ọmọ Yorùbá ṣe pẹ̀lú rọrùn, pẹ̀lú àlàáfíà mọ́. Àforí social media, orí social media òun kẹ̀dẹ̀ rí, bí ká bọ́ba, bí ká bújòyè, bí ká bú ọlọ́rọ̀, bí ká bú bọ̀rọ̀kìnní, bí ká bú lòṣèlú. Ẹ fà wọn yẹn lẹ̀. Àní kí ni foundation titi yín gangan tẹ̀ ń ṣe? Òun ni mo sì ń bá àwọn Àgbẹ̀kọ̀yà fà yí wípé ó dà pé ẹ ti ní session méjì la máa ṣe láàárọ̀ yìí.
O ti sọ̀rọ̀.
Ẹ ní session méjì la máa ṣe.
Tá a bá fẹ́ sí ká sì kàn.
Ó dáa, a sì máa padà lọ sọ́dọ̀ tàgbẹ́kọ̀yà. Ẹ jẹ́ ká fi tàwọn Àgbẹ̀kọ̀yà yẹn lẹ̀, ẹ jẹ́ ká ṣiṣẹ́ lórí àwọn ti Yorùbá yẹn náà fully. Now, ṣé ti rí ọ̀rọ̀ ti Yorùbá yìí, ó ṣe kókó gan, because òun lórísun ayé, òun lórísun ọ̀pọ̀lọpọ̀, òun lórísun àṣírí agbára tó ń bẹ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń ṣeré nílùú òyìnbó lénìí. Tí wọn ò bá dẹ̀ tètè wá orísun ikọ́ làjà pẹ̀lú ẹ̀, ọ̀ ń bọ̀ ńlẹ̀. Mo gbàdúrà fún yín, màmá, bàbá tó ń wọ láàárọ̀ yìí, ẹ ní wálẹ̀ lójijì. Ẹgbọ́n ohun tí bàbá yìí sọ, wọ́n ní evangelism ojú
Ẹ̀yà wa tó kù nílẹ̀ Yorùbá, ilẹ̀ Ìgbò, à ń sọ̀rọ̀ Benin lásán bí, à ń sọ̀rọ̀ Ìlọrin tó súnmọ́ wa ń bí. Báwo la ṣe fẹ́ pass message yìí tí gbogbo tí nǹkan ìfẹ́ náà tún ṣe, tí gbogbo ilẹ̀ Yorùbá máa mọ̀ yìí pé orí adé wa gan lọ̀gá gbogbo governor gan gbọ́dọ̀ mọ̀ yìí pé governor dàbí president àti governor dàbí ọmọ tí a bí tó lọ sóríire, tó wá ní kí bàbá wọn wá fẹ́ sọ bàbá ẹ̀jẹ̀ ní yẹ̀yẹ̀ bàbá tó bí. Bó bá lọ tó bá bọ̀, ilé ọ̀dọ̀ bàbá yìí náà ni ó padà sí. Olórí ìlú ìṣẹ̀ǹbáyé bí bàbá tó bíyàn ni lọ́ba rí fún president àti governor. Káwá máa wá sọ ẹ̀ lẹ́nu yìí pé ọmọ ti ju bàbá yẹn lọ, tí bàbá ti rí ọmọ, kó bẹ̀rẹ̀ sí máa gbọ̀n, kó bẹ̀rẹ̀ sí máa yìí kíní dídé ẹ̀jùkọ́ subhanallah. Báwo la ṣe fẹ́ address irú ìṣòro irú eléyìí ló yẹ kí ó kàn lásìkò yìí, ojúlé sí ojúlé, ní ìlú sílùú, àpèjọ dòní ìyá lè rí àpèjọ ọmọ Yorùbá ṣe tí kì bá jẹ́ pé àpèjọ tọ̀tẹ̀ lórí social media. Ǹjẹ́ Gani Adams jẹ́ ọ̀nà Kakanfò? Ṣé Ààrẹ Kakanfò?
Lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o, lọ́dọ̀ tí wọ́n ń bàbá wa Ibà Gani Adams, bàbá yìí ń béèrè lọ́wọ́ yín lọ́wọ́lọ́wọ́ yìí. Wọ́n ní àwọn kí yín, àwọn bàbá wa Ibà Gani Adams, wọ́n láwọn kí yín, wọ́n láwọn yìn yín lọ́gọ ẹnu. Wọ́n ní wípé kí ni ìgbésẹ̀ tẹ̀ ń gbé lórí ọ̀rọ̀ bí Yorùbá ṣe máa ní Ìṣọ̀kan láàrin gbogbo àtàgbẹ́kọ̀yà àti Fọ̀lúmọ́ àti Àmọ̀tẹ́kùn.
Ìṣọ̀kan.
Wọ́n ní báwo lẹ ṣe fẹ́ ṣe tí gbogbo ọ̀rọ̀ Yorùbá fi máa jẹ́ kan gẹ́gẹ́ bí a ṣe ń wò yín gẹ́gẹ́ bí orí ẹ̀, torí pé àwọn kan ti wà ń sìn tó yẹ pé wọ́n dúró tán fúnlẹ̀ Yorùbá. Ẹ má dẹ̀ gbàgbé, àti OPC àti Yorùbá Nation àti Oòduà Nation àti ONC, gbogbo ẹ̀ pátápátá, Àgbẹ̀kọ̀yà ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ìjàngbara nílẹ̀ Yorùbá. Wọn ò dẹ̀ tí ì tán. Láìpẹ́ láì jìnnà, ẹ máa rí àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá tó jagun Àgbẹ̀kọ̀yà tó sì wà láyé. Wọn ò tí ì kú tán, wọ́n sì wà. A lè pa àwọn bàbá yìí tì. Àṣírí tí wọ́n lò tí wọ́n fi jẹ́ kó tùbà kó tùṣẹ́, tí wọ́n dẹ̀ sì fi wà láyé dìgbà tá a wà yìí, kéèyàn máa pé 140, kéèyàn máa pé 120, 130. Ẹ sọ̀rọ̀ kan pẹ̀lú bínú lánàá, pẹ̀lú gbéraga ọkàn nílẹ̀ Yorùbá, ẹni dàbí tí ẹni wọ́n pé 100 plus.
Bẹ́ẹ̀ ni, tó dín ní 140 kò pé 15 days.
Ìtó dín ní 140 years.
Tí bàbá mi fi dín ní for 140 years kò pé 15 days.
Tẹ́ẹ̀dẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ àṣírí lọ́dọ̀ bàbá.
Èmi ni mo wà pẹ̀lú wọn fún 11 years, 11 months, 11 days.
Káàtì ẹ̀ tó sọ pé ẹ sọ̀rọ̀ díẹ̀, daddy, ó dàbẹ́ ní pé ẹ sọ pé ẹ máa túmọ̀ nǹkan tó ń bẹ lọ́rùn yìí ìta, ẹ lẹ́ máa fi wọn àwọn ọmọ Yorùbá díẹ̀.
Ẹ Ìkíni ìkin Ifá ni.
À fẹ́ kó yí àwọn ọmọ Yorùbá nǹkan tí.
Ìkúrọ̀ Ifá, ìkin Ifá, ibi tí ọmọ Yorùbá ti ń lùs, wọ́n wá lọ fi 150,000 ra góòlù, wọ́n fi 700,000 ra góòlù. Ìkin ní ìkin Ifá ni, oyin ní jẹ.
Ẹ ló níbi tó ti lè rí lè nílẹ̀ Yorùbá.
Ó Bẹ́ẹ̀ ni, èkùrọ́ ni tí ń so ẹ̀yìn ló so.
Ó lójú ibi tó ti lè rí.
Ó lójú.
Ẹ tiẹ̀ tún gbé price lé ẹni tí wọ́n bá rí, ẹlẹ́ fún wọn ní iye kan ní tí wọ́n bá
Bẹ́ẹ̀ ni, tí wọ́n bá rí 100 million fún mi.
Ṣùgbọ́n tó bá rí ńkọ́?
Tí wọ́n bá rí bó ṣe wà yìí.
Láì fi gbéraga sí.
Láì fi mi náà fún wọn 2 million.
Ẹ̀wọ̀n tí bàbá ìsọ wọ́n ní kinní táwọn fi sọ, ṣé mo lè fọwọ́ kan bàbá?
Ẹ ìkíni.
Abẹ́ẹ̀rí dáadáa.
Ìkíni, so many people mọ̀, kò síbi tí yìí ti ń dùn mí lórí ọmọ
Àwọn tó jágbá Yorùbá, wọ́n tó bá rí.
Tí wọ́n fi yẹn baráìsì ọba Ìlọrin tí mo fi pè yín lórí program.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ máa sọ̀rọ̀, ẹ jẹ́ kí bàbá yìí
Àwọn orí àwọn ó fẹ́ burú.
Ẹ jẹ́ kí bàbá yìí parí ọ̀rọ̀ tí wọ́n ń sọ. Ìjà yín náà ni wọ́n ń gbè, kó má dàbẹ́ nípa ẹ̀ṣẹ̀ wọn. Ẹ jẹ́ ó parí message wọn fọmọ Yorùbá náà, à ń bọ̀.
Tí ó hàn sí gbangba, kì í ṣe ti ẹ̀yà, òṣèlú, party. Tí Gani Adams tó bá ní ọ̀wọ́n ṣe àkójọpọ̀ lórí ètò kan, party ni, ó ti náwọn tó belong sí, kì í ṣe gbogbo Yorùbá. Tó bá sọ̀rọ̀ kan bí kan, ó ti náwọn tó jọ belong síra wọn. Oníkálukú ló ti ní ẹgbẹ́. Ẹgbẹ́ la fi ń ṣe Yorùbá. Ẹgbẹ́ tèmi, àwọn èèyàn tèmi, ìjọ tèmi.
Ẹ kọ́gbọ́n o.
N tó pa gbogbo wa pọ̀ kò pa gbogbo Yorùbá pọ̀ dóní. Ṣé gbogbo àwọn ọmọ Ifẹ̀, ṣé wọ́n ti gbà tán pátápátá fún ọmọ Ọ̀yọ́? Ṣé gbogbo ọmọ Ọ̀yọ́ ti gbà pátápátá fún ọmọ Abẹ́òkúta? Ṣé gbogbo ọmọ Abẹ́òkúta ti gbà fún ọmọ Ìbàdàn? Ṣé gbogbo ọmọ ìlú kọ̀ọ̀kan ṣá ti di kan ṣo? Ṣé àwọn ọba gan di kan ṣo? Ṣé àwọn ọba di kan ṣo?
Tá a fẹ́ lọ
Ṣé àwọn ọba di kan ṣo? Táwọn ọba ilẹ̀ Yorùbá bá di kan ṣo, gbogbo tó ṣẹlẹ̀ lásìkò Tinubu kò ní ṣẹlẹ̀, torí pé gbogbo àwọn ọba á pera wọn, wọn dúró sójú kan, gbogbo ọmọ ìlú wọn á dẹ̀ tẹ̀lé wọn. Tọ́ba Ìlọrin bá ti pàṣẹ ní Ìlọrin, òní gbogbo wọn máa tẹ̀lé. Táwọn ọmọ wọn méjì bá ń fa nǹkan nìkan ni ọba máa wò wọn léran pé ókè, ẹni tọ́lọ́mùbá kádàrá pé kò já mọ́ lọ́wọ́, torí tí mo pé àwọn méjèèjì ọmọ wọn ni. Ọba Ìlọrin ò ní ever support Yíbò lórí ọmọ Ìlọrin, kò ní ever support ẹ̀yà kan lórí ọmọ Ìlọrin. Ilẹ̀ Yorùbá yìí láti rí irú tó ṣẹlẹ̀ lásìkò Tinubu, tí a ti ń rí àwọn ọmọ Yorùbá tó ti ń support Yíbò. Àárí gbogbo yẹn yanjú. Abáwo la yẹ fẹ́ rí yanjú tá a sọ pé a fẹ́ máa lọ jà fún ẹ̀yà kan, ẹ̀tọ́ kan, ilẹ̀ kan, nǹkan kan, dàlúrú kan rú ìlú tiwa tó ń dàrú? Báwo la yẹ fẹ́ rí tó? Ẹ jẹ́ ká kọ́kọ́ ṣètò lórí pé báwo ni ọba ṣe fẹ́ ṣe kan, báwo ni.
Mi ò mọ̀ bóyá ẹ rí nǹkan kan rò nípa ọ̀rọ̀ yìí. Èyí tó tún lágbára jù òun lọ̀rọ̀ tàwọn tó tún ń bọ̀ látòkè òkun tó láwọn ti gba sátífíkẹ́ẹ̀tì láti gbalẹ̀ Yorùbá, táwọn òde takò wọ́n yìí. Bọ́ ṣe fẹ́ ṣe tí wọ́n ní kọlu àwọn bá kọlu àwọn òjòyè, kọlu àwọn tó bá ń lè, torí ẹni tó fẹ́ lábà ní bàbá, ẹni tó lọ sẹ́yìn odi.
Àtẹnujẹ ni wọ́n torí owó gbàgbé nǹkan tí wọ́n bí wọn mọ́, torí owó wọ́n gbàgbé nǹkan.
Ibo lọ́wọ́ fẹ́ gbé gbà tó bá dé?
Àbùkù ni wọ́n gbé gbàgbé kí wọ́n wọlé.
Ó dà bàbá, à ń bọ̀. Bàbá ẹlẹ́fẹ́ fi kinní kan hàn án, ẹni ó níṣẹ́ mẹ́ta tí kinní yìí máa ń ṣe ilékílé tó bá wọ̀. Ẹ àṣírí coronavirus, mo fẹ́ kẹ́ sáré gbọ́ lẹ́nu bàbá yìí.
Bẹ́ẹ̀ ni.
Ṣé àwọn pé coronavirus, ìgbà tá wádìí ẹ̀ lọ, tá wádìí ẹ̀ bọ̀, wọ́n jẹ́ kó yé wa pé òun ni ìgbóná, wọ́n lòun ní ìgbóná. Bàbá.
Tí o ní ifá ńlé.
Ẹgbẹ́lẹ̀.
Gidi.
Ẹ jẹ́ kó rí kinní yẹn sà.
Tí ìkin òríjínà ìkin wà ní ọwọ́ rẹ.
Òun rèé o.
Ìgbénu olóde ò ní wọlé rẹ, kò lè kọ́ ọmọ rẹ lọ.
Òun lẹ̀ ń wò yẹn o.
O ò lè rí dààmú lórí ọmọ tó o bá bí.
Ọ̀tọ̀ níṣẹ́ Ọ̀tọ̀ níṣẹ́ eléyìí o.
àti inú ilé rẹ àti ìyàwó rẹ gan. Káwa tó sọ̀rọ̀ wípé ìwọ gangan lára.
Ẹni tó bá ní kí n lé ò lè rí ìgbóná olóde.
Kò ìgbóná lóde ò ní yálé yín. Ṣe bí àṣà Yorùbá, bí Yorùbá lónìí, wọn ò ní ká máa gbọ́ ọmọ lọ hospital, wọn máa fa mi sí la.
Irú ìgbà tí coronavirus gbà ló tán lólóde olólóde.
Ẹ dákun, ẹ dákun, ẹ wo bìkan bíi tẹ́tí pé àwọn sọ wá di yẹ̀yẹ́. Ẹ wo àwọn obìnrin lónìí, wọ́n mo lè ka mílíọ̀nù mọ́, wọ́n wà kó lẹ̀kẹ̀ sọ́wọ́, wọ́n mọ̀ mí kíní kí wọ́n ní Ọ̀ṣun yè kíní kan tá ní Yemọja tó sọ fún wọn kí wọ́n mọ̀ tọrọ owó kí. Pásítọ̀ mélòó ní tọrọ owó kí? Àfáà wo ló gbé láwà ní sórí tí ń tọrọ owó kí? Tí ì bá sọ ọmọ tó fẹ́ bẹ̀rẹ̀ láti wọnú sí Ọlọ́run, tí ń lọ ilé kéwú tí ìyá àti bàbá yọ̀ǹda bẹ́ẹ̀, ìní ń tọrọ owó.
Bọ̀dá wọn láwọn ti di àgbà.
Wọ́n wá láwọn àgbà, àwọn àgbà làwọn, àwọn wá ń Ànábì Muhammad wọn yẹn ó ní ẹ̀ ní sí nǹkan kò sí.
Nínú ẹ̀sìn, Àfàwọn fake.
Wọ́n wà máa mi kíní káàkiri. Mọ kankan lé àbùkù nìbàdàn lánàá, mo ní ẹgbẹ́ kíní tẹ́mi kò ní etí mi, ẹ fẹ́ kílẹ̀ ọ̀pá yín ni. Ó wò mí báyìí, jàlábí àmúdẹ̀wọ̀ ní àáfà. Mo ní bẹ́ẹ̀ ni, àáfà ni mí, kílẹ̀ mí sí mi, ẹ má dùn wájú ọkọ mi kú ni. Tí ó yẹ kó rí bí ààrẹ ń kílèmù Yorùbá? Yorùbá wo ni yín? Ẹ sọ̀rọ̀ bàlọ́ ẹ tó bá tàbùkù ilé Álímì, ayé rẹ̀ ó bàjẹ́ ni. Ẹ jẹ́ ń sọ fún yín, tí ó bá da yín lójú, ilé Álímì, gbogbo Ìlọrin pátápátá, tí ẹ bá ń ṣàdúrà, a tún ní láti fi sọ pé Ọlọ́run dákun, mọ́ ṣàìwọlé ilé Álímì.
Wọ́n tiẹ̀ ní pé yàrá kan wà ní yàrá bẹ̀rẹ̀.
Ẹ má sọ àsọ yàrá. Ọmọ òpònú tó lọ́mọdé àpẹ́ lòun tí ń sọ pé àwọn bàbá òun mọ́ṣáláṣí kan bẹ̀, eégún wọn kó síbẹ̀, ó sì èrè ọmọ ọdún mélòó ní kí 19 tí wọ́n bí bàbá rẹ̀. Òòṣà wo ni wọ́n kó sí mọ́ṣáláṣí ìdí àpẹ́, mọ́ṣáláṣí àkọ́kọ́ tí wọ́n kọ́ fi kírun bẹ̀, tálímì kírun, tábàtà náà kí mẹ́ o ni ló sọ pé òòṣà làwọn kó síbi sẹ́yìn pé ìrẹ́ ti dàrú. Ìyìn sọ ìlú Yorùbá lèmi, ọmọ ọlọ́jẹ̀ ni eégún wọn máa ń gbélé bàbá mi sẹ́. I love the emir.
Ẹ tiẹ̀ sọ̀rọ̀, ẹ ní àwọn bàbá wọn lẹ́yìn jà Fún nílùú Ìlọrin tí ẹ bá gbalẹ̀.
Láti ayé, bẹ́ẹ̀ ni. Kí ni wọ́n ń sọ? Kí ni wọ́n fẹ́ sọ fún wa? Kí níbo ni Sùlù sọ ẹ̀ bàbá wa Sùlù kànáà ni ṣéwù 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 tí bàbá tó kú, bàbá tí bàbá wa ti mẹ́mẹ́ lónìí yìí, kò ní bí wọ́n ṣe máa ń ṣe ni. Àwọn bàbá wa Ibrahim yìí, mo ò tún ní ìgbéraga ni, wọ́n jẹ́ nìkan tó quiet ni. Tí bàbá wa bàbá wọn bá ń bọ̀, gbogbo Ìlọrin ni mò ń sọ, tí wọ́n bá ń bọ̀, tí bàbá bá jáde, tí wọ́n máa ń lọ ọ̀nù kólówó àpèbì kan láì lábó ilẹ̀ wọn ní bẹ́ẹ̀. Bàbá kan bẹ́ẹ̀ jọ̀hún, Jímọ̀ ni wọ́n máa ń pe bàbá wọn. Bàbá máa ń wà á lọ. Àwọn èèyàn ó ti mú fọ́n wáyé fọ́n kàkà lórí, ó ti aláràsí bàbá ó sì hàn pé Sùlù jáde lónìí, bàbá ń bọ̀ wá, táwọn yóò ti kún títì.
Ìṣe ọba nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Nílẹ̀ Yorùbá.
Tá a bá lẹ̀ Yorùbá.
Kò ń ṣe kọ́ bá máa rìn kọ́ máa ju pé ọ̀tà lù.
Ẹ wá ń sọ wípé ẹ̀yìn Álímì, ẹ̀yìn ọba lọrin, kíní Fúlàní, kíní kan. Nígbà tẹ́ ní Fúlàní ni, kí ló dé tẹ̀ kọ oyè tí bàbá ń fi aláǹgbó ajẹ́ ńlọrin? Wọ́n ń jẹ baálẹ̀ ńlọrin, bàbá ọba lọrin, wọ́n ń jẹ mọ́gàjì. Ṣé wọ́n gbé ọmọ Yorùbá kan wá ní kó lọ jẹ jòwúrọ̀ fáwọn Fúlàní rí, àbí wọ́n mú Fúlàní wá fi jẹ mọ́gàjì lé yín lórí?
Wọ́n ṣe lọ́tọ̀ọ̀tọ̀.
Yes, torí onílùú ọ̀gbọ́dọ̀ gbà kí ìlú rẹ̀ ó tú. Tẹ́ bá ti dá wàhálà lẹ́yìn lọrin nísìn, tí ń jà, èdè méjì ń jà bí kíní kan nísìn, lẹ́rìí tí ẹ̀mí ó ti ké gbàjarè, ẹgbà mi o, ìjọba ó ti fúlù síbẹ̀. Bí mo bá ṣe ń lọ ọbẹ̀ ní sójà ọmọ lọ ọbẹ̀, wọ́n sì máa kún fàdúrà. Ọmọ Yorùbá mélòó lọ́wọ́ àtẹ̀pẹ́ra yín jọ tẹ́lẹ̀ ń ṣàdúrà, ẹ̀ra màálù lẹ̀ fi ń ṣàdúrà nílérí Ìlọrin? Mo mọ̀ nínú ọdún kìí ṣe ẹ̀mẹ́wàá ni wọ́n mọ̀ ọ́n ṣe àdúrà ní ọba. Àwọn tí sọ Kùránì kalẹ̀ lójoojúmọ́, wọ́n wà ní ọba. Mímú tó ṣe bá yín sọ̀rọ̀.
Wọ́n sọ Kùránì kalẹ̀.
pé Ọlọ́run Bẹ́ẹ̀ ni, ìlú ìdákan ọlọ́mọdé ọ̀dàrú, ìwọ nìkan làkóso ń bẹ lọ́wọ́ rẹ̀, jẹ́ fi yé fàyàbalẹ̀ ọba lu yìí. Yorùbá mélòó ló ní prógráàmù fún nǹkan tá à ń sọ yìí?
Ibi prógrámù Yorùbá yìí náà lẹ ti sọ̀rọ̀ nípa kínní ìlànà.
Bẹ́ẹ̀ ni, mo nígbà tí ẹni kò ní yíwọ́, yóò yíwọ́.
Ẹni pé kan out.
Gbà tẹ́ ti sọ̀rọ̀ ayé dẹrú.
Ẹnì kan out.
Ẹni kan in.
Ẹnì kan in.
Kí ni ìtumọ̀ out?
Èdè wọn, out yẹn jẹ́ mẹ́ta, in yẹn jẹ́ méjì. Ṣùgbọ́n ní Yorùbá, jáde ní ìtumọ̀ out. Ní Yorùbá, wọlé ní ìtumọ̀ in.
Èwo lọ́pọ̀ jù?
Yorùbá méjèèjì jẹ́ mẹ́rin mẹ́rin. In mẹ́rin, wọlé. Out, jáde, mẹ́rin, but out òyìnbó mẹ́ta, in òyìnbó méjì.
Kọ́nsọ́nàtì wo ló jura wọn lọ? Ṣé ti Yorùbá lójú tèbó ní àbí ti?
Consonant òyìnbó kò tó ti Yorùbá, torí ti Yorùbá jẹ́ mẹ́rin, jáde. Yorùbá ní out mẹ́ta, in òyìnbó méjì, wọlé Yorùbá ó jẹ́ mẹ́ta. Ẹ wá sọ nǹkan nípa pípé Yorùbá ju èdè tó kù lọ bí. Ǹjẹ́ lè ṣàlàyé fáwọn èèyàn in, out?
Yorùbá pé ju gbogbo èdè lọ.
Ìgbà tẹ́ ẹ ní out ní kọ́nsọ́nàtì mẹ́ta ní. Ìtumọ̀ out ní jáde, Yorùbá ní jáde, ẹni kọ́nsọ́nàtì mẹ́rin ni. Èwo lọ́pọ̀ jura wọn lọ?
Yorùbá ló pọ̀ jù, jáde pọ̀.
Ìsínú ìṣirò nǹkan tó bá dẹ̀ pọ̀ jù ní mọ́ páàsì. Bá a ṣe bára wa láyé rí sílà ṣe ń jura wa lọ, yàtọ̀ sí Táyé Kàǹdé tọ́lọ̀ fi sọ̀rọ̀ ànábì fún kó wa tó fi bá ẹ̀yin olóòṣà sọ̀rọ̀ àwa papọ̀. Ṣé ìgbádùn mi? Ibi tí mò ń lọ fọmọ Yorùbá nìyẹn. Èdè wa wúwo, bẹ́ẹ̀ náà ni gbogbo ìgbésí ayé wa ṣe wúwo. Gbogbo tó lúwa fún wa ló wúwo. Gbogbo nǹkan tó fún wa ló dáa, kò fún ẹlòmíì.
Yorùbá kún.
Fúlù.
Ó dẹ̀ gún régé.
Bẹ́ẹ̀ ni.
Tòyìnbó ló ń ṣe ségesège àti àwọn àjèjì.
Bẹ́ẹ̀ ni mo àwọn atẹ́wágùn olòyìnbó wá ṣàwádìí ségesège.
Wọ́n sáwọnú tiwa láti
Ẹ wọ́n wá sọ wá di ségesège. Ìgbà tí mo ti sọ, mo ti sọ̀rọ̀ kan gbà kan, mo ní àhà, wọ́n wá dọ̀ wá ń jọ kan, wọ́n láwọn fẹ́ ra òkú Ṣàngó, àwọn ń wá èrè ìbejì. Mo ní kò ní dáa fún yín tẹ́ bá ń sọ tẹ̀ ń sọ. Kálukú ẹ gbàgbé pẹ̀ ń tà ní òòṣà béjì, òòṣà kankan yín tẹ́ ní tẹ́ tà fáwọn èèbó náà, wọ́n fi jù wá lọ. Ẹ̀yin wá ń ta family house yín fún yíbò, wọ́n fi ń kọ́ ṣọ́ọ̀bù. Ẹ sọ gbogbo family house di ṣọ́ọ̀bù tán nígbà tẹ́ ẹ̀ ṣiṣẹ́ kankan, ẹ ṣọ́ọ̀bù lórí ìgbésí ayé. Ẹ wo kúndùn mọ́kẹ́ mo fẹ́ kí ni ń bẹ́ ń bi ẹnìkan ní òòṣà ṣáájú. Àwọn kan ní tí ń lólé ayé tẹ́lẹ̀ kánàbí ò tó dé, kìí sórí ànábì ló ti bẹ̀rẹ̀. Kí ló dé tọ́lọ̀ ń fún un? Ẹ wá ń sọ̀rọ̀ ṣubú, ẹ ń sọ̀rọ̀ ilé ọba bí ọ̀rọ̀ yẹ family àti bàbá yín, táwọn bàbá yín àti ẹ̀gbọ́n bàbá yín tẹ́ ẹ fẹ́ràn ara yín nulẹ̀ yín gangan, ẹ wá ń sọ̀rọ̀ lu ìdílé gangan ọ̀dà náà, ẹ fẹ́ràn ara yín, ẹ sọ̀rọ̀ lu. Ẹ kọ́kọ́ wọnú ilé, bó báwo ni wọ́n gán ṣe pẹ̀lú ìyàwó rẹ̀ àtọmọ rẹ̀ nulẹ̀ kó tó mọ lọ́n sọ̀rọ̀. Ẹ wá ń bú mi lórí ọ̀rọ̀ tí mò ń sọ. Yìí fẹ́ sépèlé yín ni o. Tí bá fi yálímì sépèlé yín, ọ̀rọ̀ yín sì dàrú, torí mi bú ẹnì kankan. Mò ń jẹ́ ó yé yín tí ò yé yín ni ẹni tó lùwá tì sí wa. Àfi tí ìgbà tí Ọlọ́run bá sọ pé báyìí lọ́rọ̀ ilé ayé tó ṣe tán tí ó rí lókù, kì í ṣe pé ẹnìkan ni ó sọ pé òun lè change ẹ̀. Níta fi lè change ẹ̀ ní ẹgbà fásiwájú yín.
Ká dẹ̀ maintain agbègbè tiwa.
tẹ́ Bá fẹ́ èyí náà wá mí tí ẹ tẹ́ bá gbà fásiwájú yín, ẹ wá torí bẹ́ẹ̀ ṣe gbà fásiwájú yín tí ẹ sì dá yín mọ̀ ń bẹ́ẹ̀, ẹ tún gbogbo agbègbè yín ṣe káburú má wọ̀ bẹ̀.
Ẹ tiẹ̀ sọ̀rọ̀ ẹni pé ládùúgbò tí yín, ẹni pé ẹ ò gbà kọ́lọ́dẹ wá sàdúgbò yín.
Ọlọ́dẹ wo ní ń sọ mi, ní ń sọ gbogbo street mi létí mò ń gbé?
Gbogbo street ọ̀dọ̀ yín pátá.
Wọ́n mọ̀ pé wèrè ni mí, ń jalè rí, mi gbé nǹkan rí.
Ṣùgbọ́n ẹ gba nonsense.
Mi ìgbà nonsense.
Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá.
Tí n bá báyàn jà, ọbọ̀ gbò wọ́n mọ̀rọ̀ mi délé ọba. Tí n bá báyàn jà, wọ́n mọ̀rọ̀ mi lọ ẹ̀kọ́ta. Kì í ṣe pé à ń lọ tẹ̀sán kan torí wọ́n mọ̀ pálá gidi ni mí. So ṣé mi ni màá máa wá kí ìlú mi ojoojúmọ́ ni wọ́n wá fọkànbalẹ̀ ilé ọba fún ìlú. Bàbá tí ń sọ̀rọ̀ yẹn, Ọlọ́run jọ dáa fún un. Ọlọ́run jẹ́ pé ọba jókòó lé ẹ wá bá ọba ni.
Ìmáàmù Èkó.
Tẹlẹ́dùmarè lòun lọ́ba lórí ohun gbogbo. Elédùmarè ló sọ, Ọ̀rúnmìlà ló sọ pé Elédùmarè ó fi àwọn ọba ṣe aṣáájú fún wa nílẹ̀ Yorùbá.
Ẹ tiẹ̀ sọ̀rọ̀ kan sà, ẹni pé àwọn àgbààgbà kan mọ bọ́ ṣe ń nà yàn láì kó òun ilé.
Àwọn bàbá wa ń jọ nígbà nígbà kí ló ṣèjọba rí Akíntọ́lá fi ṣe bí wọ́n wá Akíntọ́lá mọ́ra ni.
Ẹni kí ló tó fi báyìí?
Nígbà tí bàbá fi fíìmù hàn wọ́n tí president bẹ́ẹ̀lì tẹ́ lọ kí lé.
Nínú yàrá ẹ̀.
Nínú yàrá rẹ̀ wọ́n lọ Bẹ́ẹ̀, láì kan géètì.
láì kan géètì. Láì follow protocol.
Wọ́n sì padà. Ṣé bẹ́ẹ̀ ní Yorùbá ni yín, ẹ̀yin náà ṣe bẹ́ẹ̀, ẹ fi alẹ̀ máwọn president.
Wọ́n dé yàrá ẹ̀.
Ẹni tẹ́ ẹ bá wíjọba ṣe kíní, ẹ̀yin tẹ́ ẹ bá dẹ mọ́ lọ ní wọ́n yìí lè kan náà. Tẹ́ ẹ bá bẹnu àtẹ́lulẹ̀ Alimi, wàhálà Ọlọ́run gbá yẹn létí. Wàláì tàlẹ́ àsùnmọ́ bílẹ̀ làṣẹ àláwà, wàláì tàlẹ́ àsùnmọ́ bílẹ̀.
Wọ́n á gba létí.
Ọlọ́run gbá yẹn létí. Ọlọ́run ní gbìjà alẹ́ Alimi.
Láì yọgi, láì yọ̀bù.
Nítorí àmọ́ àdéhùn tí ń bẹ láàrin àwọn tó bí wa àti wọn pọ̀.
àtẹlẹ́dàá.
Ìgbà tí wọ́n sì dé, ìgbà tí wọ́n ń ṣe é bọ̀, èmi ò rógun, èmi ò rí problem. Gbógun bá dé, yóò close ni, kò ní débi kan tí ó fi parẹ́. Kí ló tún kù tẹ̀ wá? Kódà bí ọ̀rọ̀ òṣèlú kò sí tẹ̀ ìwé tán. Ṣé bàbá yìí ìbá yín sọ pé òun fẹ́ nìkan ni? Bàbá yìí sọ̀rọ̀ wípé tí wọ́n bá fẹ́ sòṣèlú náà tó àìpọ́ ọmọ Ìlọrin làwọn méjèèjì ẹ ní gbọ́ kẹ́mí àwọn sì kíní kan.
Á dákẹ́ fáwọn méjèèjì.
Dákẹ́ fáwọn méjèèjì.
Torí pọ́mọ ìlú ni wọ́n.
Yóò sì pe àwọn méjèèjì pọ̀.
Kò ní takọ́ ọmọ ìlú láyé.
Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ wo, ẹ sì gbọ́dọ̀ jí kí kíní kan. Ẹni ẹgbọ́n bí bàbá yẹn sọ, bàbá yẹn lóun sọ ọmọ Ìlọrin o. True ní sọ o, nǹkan tó ṣẹlẹ̀ ní sọ o.
Ìyẹn ìmáàmù Èkó yẹn.
Èdè ẹ̀tọ́ wọn sì ní ìgbà tí wọ́n gbé wá, tí wọ́n ní Gbémi Sàràkí Bùkọ́lá wọ́n ṣe gómìnà kankan. Ṣé bí bàbá sọ fún bàbá Sàràkí gbà náà pé á o ṣeun, àdúrà rẹ̀ gbà, ó kú takuntakun, àwọn ọmọ rẹ̀ yìí fìtì ń gómìnà, ṣùgbọ́n sọ mọ̀ pé aṣáájú ní ń jẹ́ gómìnà.
Kò sì yẹ obìnrin láṣáájú tó láṣáájú gbọ́dọ̀ pé nínú ẹ̀sìn dáadáa. Tá a bá nídìí rẹ̀ nú ẹ̀sìn ńkọ́ pẹ̀lú èélà jẹ́ kí Bùkọ́lá ó sí ṣebí bàbá wọn ló yarí fúnra rẹ̀, bàbá ti tó ti ìbí fún wọn náà.
Ní àwọn bàbá wọn Bàbá wọn
Bẹ́ẹ̀ ni, ṣé tí bàbá emir wa sọ ńgbà náà, ṣé kò wá ṣe? Ṣé kò wá ṣe? Ọ̀sẹ̀ náà Bùkọ́lá padà di governor Kwara State nígbà yẹn, nítorí nǹkan tí bàbá fi sọ fún bàbá wọn, bàbá wo bàbá wa, bàbá ọba Ìlọrin, wọn ò change ẹ̀, wọ́n fi yé pé bẹ́ẹ̀ sì ṣe wí ni. Ìlọrin ń tẹ̀lé sìn yín sì ń tẹ̀lé àṣẹ Elédùmarè. Kò sílùú bẹ́ẹ̀ mọ́, irọ́ lẹ̀ ń pa. Èyí tẹ́ ẹ ṣe Yorùbá tẹ̀ ń para yín. Nígbà tí wọ́n sọ pé wọ́n fẹ́ Abacha fẹ́ pa àwọn Àdìsá, ọmọ Ìlọrin ní governor Àdìsá, General Àdìsá. Mo wà ní palace, attitude tí gbogbo palace wà bíi pé ayé fẹ́ parẹ́ ni.
Bẹ́ẹ̀ ni pé òpin dé, pé ọmọ wa ló fẹ́ pa yìí.
Wọ́n fẹ́ pa láńtà wọn táwọn gas lab àwọn.
Elédùmarè.
Bàbá ní kí gbogbo àfọ òdúró kún óyá óyá óyá.
Tẹ ṣe bẹ́ẹ̀ lọ́lọ́run ó yẹ máa pè é.
Wọ́n ti ẹbẹ́ ẹlẹ́lọ́run wà tí mo sì mọ̀ kọ́ lọ́run wà. Ẹ sọ fún àwọn tó lọ ẹni tí ó ní ọjọ́ tí kọ́kọ́rọ́ bẹ lọ́wọ́ rẹ̀, àwọn ọmọ ìyá àtàwọn tí wọ́n ti papọ̀ mọ́ wọn, wọn ò gbọ́dọ̀ pa wọ́n.
Eléyìí ọmọ wa ní kò gbọdọ̀
Àbọ̀wò lẹ́fẹ́ kí n máa jẹ́ èyí àbá ẹ máa pọ́ lọ́ọ̀ mi. Wọ́n pe Ọlọ́run ebi ó dókọ̀ ọ̀la ni wọ́n ní wọ́n sáì láti pa àwọn bàbá wa. Bàbá sàgbẹ́mi mi ibi tó wà sáwọn bàbá wa, wọn lọ pa sẹ́gbọ̀n wọn lọ yìí ń bẹ̀.
Kábíyèsí.
Mélòó lẹ́yìn Yorùbá dán wò? Èwo lẹ dánwò? Ẹni tó ní lọ́tí ọ̀dánwò ẹ báyìí rẹ̀ jẹ́ ni, ẹni jọ́jẹ́ nǹkan kan ẹ báyìí rẹ̀ jẹ́ ni.
Ẹnìkan tiẹ̀ sọ fún mi pé àwọn ọmọ ibi tó wà, ṣùgbọ́n táwọn bá sọ̀rọ̀ wọn á pa àwọn, pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Kò bẹ́ẹ̀ ni.
Òótọ́ ni.
Ìgbà tí àwọn ṣe tiwọn, ṣé wọ́n lérò pé nìkan pa wọn?
Òun lẹ fi sọ̀rọ̀ bàbá tó sọ wípé wọ́n pa pápá kò ṣeé pa, ọ wá láwọn á lọ pa gbogbo àwọn ọmọ ìlú ẹ̀, ló bá ní ó dá ẹ wá, ẹ wá pa
Bàbá wa Akíntọ́lá, ẹ má lọ dá lù mí, ẹ má lọ dá lù mí lógbòdò. Èmi ni wọ́n wá change àwọn afọmí gànà báyìí. Ṣé bí ni ṣé wọ́n kẹsà, ṣé bàbá Akíntọ́lá kẹsà àdédé kú ni?
So Akíntọ́lá ò dédé kú, ó fẹ̀mí ara ẹ̀ sílẹ̀ ni.
Ó bẹ́ẹ̀ ni náà.
Tó rọ́ sọ pé wọ́n fẹ́ lọ pa àwọn ọmọ ìlú ẹ̀.
So Mélòó ni ó ṣe bẹ́ẹ̀ mọ́ látìgbà náà?
apá àwọn ò ká.
Èwò ṣe bí Nàìjíríà lọ padà tó ń wò pé bàbá yìí try, wọ́n padà gbé Ládòkè Akíntọ́lá fún wọn l'Ógbómọ̀ṣọ́.
Ó wá ní Akíntọ́lá University. Gbà tó rí pé ó ṣọkùn Akíntó.
Ẹwà tọdún yẹn.
Kí ló dé tó fi jẹ́ pé Yorùbá máa ń láìka máa celebrate àwa gbà tá a bá kú tán?
Nígbà tá a bá kú, wọ́n celebrate yín.
Ah, ẹlẹ́dàá wa ò ní gbàbọ̀dé.
Ẹ wo bàbá wa Benjamin Adékúnlé, àjọ ọmọ wọn post office náà ní dájì kí wọ́n tó kú.
Ẹ máa wà pẹ̀lú wọn gbà yẹn.
Àti bàbá ọmọ ká pípà post office mẹ́rin nílọrin.
Kábíyèsí Elédùmarè.
Ṣe bí Nàìjíríà ni wọ́n ṣiṣẹ́ fún.
Nàìjíríà bílẹ̀ Yorùbá.
Ilẹ̀ Yorùbá náà ní Nàìjíríà ń jẹ́ léèbó. Ilẹ̀ Yorùbá náà ní president tá à ní ṣe fífà Yorùbá ni. Ṣé president wa lọ pàṣẹ lamẹ́ríkà ni? Wọ́n wá sọ wá dání táwọn Amẹ́ríkà ń pàṣẹ fún wa pé nǹkan báyìí ni. Àwọn ti ní bọ́ǹbù tí wọ́n lè fi bọ́ǹbù country kan. Àwọn ń sáré irú nǹkan báwọn. Bàbá yẹn gbọ́n tó wí, ó ní ǹjẹ́ àwa gangan nílùú ara wa, ǹjẹ́ agbọ́ra wa yé àti tàbùkù àwọn ọba wa? Èmi ò ní bá wọn tàbùkù emir ni bẹ́ẹ̀ sì tàbùkù rẹ̀, yóò rí ìbínú Ọlọ́run. Ẹ wá ní bàbá Ọbásanjọ́ òsìkí mọ̀ ìkó kálukú ń wò.
Ẹ tiẹ̀ sọ̀rọ̀ nǹkan bàbá Ọbásanjọ́.
Bẹ́ẹ̀ ni, bàbá náà ń dẹ́sẹ̀ tiẹ̀ wò ni.
Kí lẹ rí sí ọ̀rọ̀ tí bàbá sọ sáwọn ọba?
It's good.
Kí lẹ rí tẹ́ sọ pé
Adé tí wọ́n di adé kí wọ́n fi ra àwọn Ọbásanjọ́ náà.
Kọ́ jẹ́wọ́ agbára fún.
Yes náà, tó bá yẹ kó wọ́n tó bẹ̀ lọ́dún tí wọn bá ti tara wọn. Èmi ò lè gbé tí bàbá tèmi fẹ́mi tí mo mọ̀ pé kò kéé bá àti ìyìn lè kọ́ yàn.
Èyí tó sọ ìkínú ẹ máa Ṣubú lulẹ̀ níbi tó wà yẹn.
Èyí ṣe fún yàn yà ni. Níbi tó wà yẹn.
Ó dẹ̀
kò sí fún.
Ọ ti padà, ẹ̀yin lẹ́ ń sọ̀rọ̀ lọ́wọ́ sọ.
So àwa gẹ́gẹ́ fúnra wa ní sùúrù ara wa níta bá jọ di ọmọ ilẹ̀ Yorùbá.
Ọbásanjọ́ sọ̀rọ̀ sáwọn ọba.
Ọ sọ, ó sì dùn mímì ọmọ Yorùbá tó sọ sí torí àwọn bàbá wa ni wọ́n lò ara wọn.
Ah, ó dùn mọ́ yín. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe jáde kanjú ọmọ Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
Ó tún dùn mọ́ yín kó sọ̀rọ̀ sáwọn bàbá.
Bẹ́ẹ̀ nígbà tí wọ́n bá bàbá Ọbásanjọ́ ò sí president mọ́, nígbà tí ó wí pé gbogbo lọ́balọ́ba ǹjẹ́ àwọn ti lọ kí lọ́balọ́ba kí wọ́n tó pè wọ́n?
Ẹ ṣí ká-
Wọn ò ṣe, wọ́n rí ẹ̀mí àmẹ́ ni.
Ẹ̀mí ẹ̀ ò sí ńbẹ̀, Ọ̀ọ̀ni náà ò sí ńbẹ̀.
Sọ́ọ̀dì ilé ìfẹ́ mẹ́mẹ́ ni.
Aláàfin ò sí ńbẹ̀.
Tí wọ́n bá wà Jù sí tó a ti mọ̀ pé tá a bá ti lọ bẹ̀, wọ́n máa fún wa ní 500 Envelope white.
Àwọn lọ́balọ́ba ló wà ńbẹ̀. Envelope white. Ló yẹ kí bàbá yẹn useless wọn.
Why do you tell me say ẹ bá rí former president Tẹ́ ẹ bá rí Gọ́vnọ̀, ẹ̀yà máa ń dìde ni.
Governor. Ẹ gbọ́dọ̀ dìde.
Ẹ dìde, ẹ jókòó.
Wọ́n rẹ̀ dìde lóòótọ́.
Bàbá dánṣẹ́ wò ni.
Lára àwọn ọba.
Àwọn ọmọ yẹn pé mọ yẹn ò tí wọ́n padà fi tó fẹ́ tó àwọn iṣẹ́ táwọn náà ti ṣe kalẹ̀ sára wọn tí bàbá ti ṣe kalẹ̀ nù. Bàbá àmọ́ president lè dájú kọ mí àbí kíní kan kíní mo lè Kó àbí kàn tiẹ̀ yadé lójijì kíní ẹ dúró bá wọn.
Àbí kọ́ yadé lójijì.
Ẹ máa bọ́ ọgbà aṣọ yín.
Irú àṣírí yẹn ni bàbá transfer ń bẹ̀.
Ọ transfer ni káwọn Yorùbá máa sùn.
Ó sáré gbọ́ṣẹ́
Mo jí nílé kan náà nù, ẹ má jà sùn, ẹ já jára wa, àìsẹ̀rú ọba àlọ́nu mẹ́nì kankan lẹ́rú.
Yorùbá ló ń sùn.
Yorùbá ló sùn.
Kábíyèsí.
Irọ́ ni wọ́n ń pa. Ẹ̀ẹ̀mẹ̀tọ́ ẹ̀rí àgbàfín ẹlẹ́fẹ́ dìde, ẹ bọ̀wọ̀ fágbà kẹga. Bọ́mọ wa kan náà bá ti di kinní kan ní ìsìn àjàtẹ́ bá dẹ̀ yìí ń lẹ fún ní gọ́fúnọ̀ fún ẹgbẹ́ kan bíi Abẹ́ kinní kan, wọ́n máa ṣe báyìí sẹ́gbẹ́ bàbá wọn ni.
Ẹ wá máa sìn. Ẹ wá gbàgbé ìṣẹ̀ṣe.
Ẹ wọ́n wá gbàgbé omi ìtẹ́lá àwọn OPC ń jò ló ti bọ̀gún omi tó lóun ṣe.
OPC ọjọ́ wo ló ti bọ̀?
Bẹ́ẹ̀ ni, ilé rẹ̀ níbo ló ti bọ̀gún? Bẹ́ẹ̀ bá ní abọ́ rẹ̀ kan wá nẹ̀sí yọmọ kílèmù ẹ fóun lówó, òun fẹ́ bá yín bọ rẹ̀, ẹ fẹ́ múlẹ̀ kábọ̀ rẹ̀ ọmọ béèrè owó tẹ fẹ́ sì búra fún yẹn.
Kó máa béèrè 5,000.
Ọgbọ́dọ̀ síbẹ̀ máa béèrè 5,000 pé mo fẹ́ àwa lábúra fún ọ. Ẹ báyìí ní sẹ́yìn tẹ fẹ́ búra ẹ kọ̀ọ̀kan ẹ wà wá 5,000 wá. Ǹjẹ́ búra ń ṣe mọ́?
Ìbúra èké.
Èpè ní jẹ́ búra, èpè àìsí ìdùnnú bí èpè. Tá a bá fẹ́ ká yóò rojú, àìdùnnú níbi èpè. Ìbúra yìí sì nǹkan dùnnú. Tá a bá parí rẹ̀ tán, nǹkan tó gbóná náà máa ń ṣe. Tá a ti parí ìbúra fún yín tán, ẹ máa mú ọtí, ẹ máa já, ẹ máa jobi tí tẹ́ẹ̀fì túká kò ní di ìbúra. Níbo lẹ ti ṣe bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ lẹ ti máa di coordinator mú ẹ iron lady lẹ ti máa ṣe. Ẹ ń bára yín sùn, ọmọ ẹgbẹ́ Yorùbá iná lẹ ti ń dóra yín, tẹ̀ ń gbẹgbẹ́ jẹ́.
Wọ́n ti máa rọra
Ẹ wá ní kẹ́nìkan máa tẹ̀lé yín.
Ẹ fẹ́ kádùrá ó gbà, kí náà là.
Ẹ fẹ́ kádùrá ó gbà sáwọn ṣẹ́. Kò síbi táì ti dáná alẹ́ bọ̀ tí ọbẹ̀ dòdúra wọn lọ.
Kò gbọ́dọ̀ pọ̀ jù.
Yàtọ̀, kò gbọ́dọ̀ pọ̀ jù ni. Kì í ṣe ibi tá a ti ń jẹ tá a ibi òrìṣà Bẹ́ẹ̀ ni.
Kò ṣe bí òrìṣà, ibi sacred place.
Ọwọ́ agbóbìnrin wa ní òun gbóbìnrin lọ mọ́sáàsì ló ti tó sí obìnrin àbẹ lọ kírun mọ́sáàsì jímọ̀ ńlọ wa lọ fẹ́ tó sí obìnrin bó ló ti possible. Alájẹ fún mi nọ́mbà rẹ lówì, wọ́n ní ṣàdúrà kan fún yín ni. Irọ́ lọ pa ọ́, parọ́ mọ́ náà mẹ́tọ́ ọba tẹ parọ́, ó ti gbẹ̀sẹ̀ wájú Ọlọ́run. À á parọ́ bí soríire.
Kò yẹ ká máa tẹra wọn lọ́yàn nínú mọ́ṣáláṣí.
Wà láìta.
Tàbí
lẹ́gbẹ̀ẹ́ mọ́sáàsì. bẹ́ẹ̀ ṣe yọ̀ lànà ni.
Lẹ́gbẹ̀ẹ́ tọ́ílẹ̀tì. Pẹ̀lú aṣọ àdúrà lára.
Kí ló dé ẹni tí àwọn yẹn ń fàfọ̀ mọ́ nǹkan ọba àlọ́ni ò ṣe rí fín gbogbo ibi tó ọba ti wá, kò sì sọ́ba kan tó sọ pé ọba Yorùbá lòun tọba àlọ́rin
tó yẹ̀yẹ́.
Torí sọ
Wọ́n ti ẹ̀ sọ pé bí a ṣe ń sọ̀rọ̀ yìí, bàbá, wọ́n ní kò tí ì sí pé ọba Ìlọrin sọ pé gbogbo ọmọ Yorùbá ẹ kúrò nílùú yìí, ẹ̀yin oníṣẹ̀ṣe ẹ kúrò nílùú yìí. Wọ́n ní wọ́n ń parọ́ ni.
Àní wọ́n ń dádé ní Sàwó láti ọ̀dọ̀ mi nílọrin lọ́lọ́jẹ̀, ẹ fi ₦200 wọ Sàwó.
Wọ́n ń dádé.
Adé ni bàbá ọba wọn ń dé ọ̀rọ̀.
Àwọn olúwa ń sọ pé ọba ti pa
Èṣù oyè tí ń bẹ lọ́fà kò lè mọ́ wàá dọ̀ bàbá ọba ìlú Ìlọrin. Adé ló fi jọba, ṣé Kwara kọ́ ni?
Bàbá, àwọn olówó yẹ kí wọ́n tó létọ̀ tó létọ̀ wá gbógun lọ sílùú bẹ̀yẹn tó sọ pé ọba ò gbà fún àwọn ọmọ Yorùbá láti dádé mọ́ lọ́hùn.
Kò síbi tọ́ba Ìlọrin sọ pé ẹnìkan kò gbọdọ̀ ṣe tiẹ̀.
Ọba Ìlọrin ní kẹ́nikẹ́ni má ṣe tiẹ̀.
Mo fi ọlọ́ọ̀bà mi.
Àṣehàn táwọn èèyàn wá fẹ́ máa ṣe lọ́kọ̀.
Nígbà tí mo sọ fún yín pé àyè yìí báyìí láti máa ṣe, tí èsì sọ̀rọ̀ 60 years, tí èsì sọ̀rọ̀ 100 years ló ti wà bẹ́ẹ̀. Àbí bàbá tálá bàbá ta lọ́gbọ́njú bá fànjá nínú ẹ̀yin tẹ́lẹ̀ ń sọ̀rọ̀ olórí ibú yín, tẹ́ ń sọ̀rọ̀ tàn tí wọ́n kàn sọ sí yín létí tí ó jojú yín ni sọ̀rọ̀ yìí ládéhùn ni.
Ọ̀rọ̀ máa ń ládéhùn.
Ṣé èèyàn ó yàdéhùn ni? Ilé alímí ò yàdéhùn.
Wọn yàdéhùn pẹ̀lú Àfọ̀njá.
Àwọn tí ń jẹ ààrẹ ní Ìlọrin, àwa Yorùbá lọ̀lẹ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò tí Ọ̀túnba Gani Adams jẹ, àwa ti jẹ́ Ìlọrin. Ẹ lọ wo history.
Kó tó kàn tó bá Gani Adams.
Ìlọrin gangan bẹ́ẹ̀ kí ní dábàjá ṣé báwa ni Ààrẹ Ọ̀nà Kakanfò tí bàbá Abíọ́lá náà jẹ, tí Ọ̀túnba Gani Adams náà jẹ, kìí sóyè kékeré náà. Ṣé bóyè ilẹ̀ Yorùbá ni? Àìmọye àgbààgbà Yorùbá mi lórí ìgbà tí mo rántí ìgbà tí Ọ̀túnba Gani Adams fẹ́ jẹ kínní, àìmọye nǹkan mi ta gbọ́ngbà náà.
Bíi kí ni sà?
Àìmọye nǹkan mi ta gbọ́ pé ṣé irú rẹ̀ lọ́tọ́ sí, irú ta lọ́yọ̀ bá tọ́ sí, ta lọ́ jáde.
Bàbá yẹn nìkan ló ń gbà.
Ló lọ túbọ̀ tó sún Yorùbá yẹn kí n bo wọn bá kí ló òkè wá ni wọ́n ṣe bọ̀. Gbogbo wọn náà tí wọ́n bá ti ríbi dé fíìdì náà, tówó ti dé, wọ́n ti gbàgbé àmàlà aláfútàǹjẹ, wọ́n ti gbàgbé ewédú tí wọ́n fi ọwọ́ já, wọ́n mọ̀ wá sàláàdì kiri.
Charity Hotel ló ti ń jẹun.
Táwọn bàbá Ọbásanjọ́ Kò ní mu nǹkan mìíràn tayọ ẹmu. Bàbá sọ́ọ́ bá ṣojú ìjẹ nǹkan mìíràn tayọ òkèlè àti live meat, kẹ́ ẹ pa díẹ̀ lójú ẹsẹ̀ kan.
Ẹran ọ̀gbẹ́.
Gẹ́gẹ́ bí live kan.
Máa jẹ màálù kiri, máa mú kiri, máa jẹ Champagne kiri, máa jẹ kéèkì kiri lè máa mú yúgọ̀tì.
Kí ni kí ni? Bẹ́ẹ̀ bá bàbàrà fún bàbá ẹgbẹ́ mu lọ, ẹ tún wá sí akèrègbè rẹ̀ kó funfun dáadáa, kẹwù bí òṣàdúrà fún yín. Nílẹ̀ Yorùbá, ní kọ́tọ̀, a ní àṣà wa, tá a bá ń sọ ọ́ nù, ẹni ẹlẹ́ni náà ní òhe náà.
Wọ́n ní ká sọ caution, ká gba ti British.
So lè possible?
And that's the big problem we are facing.
Kò lè possible. Àwọn ilé kan bẹ́ẹ̀ ń lù nílẹ̀ Yorùbá, wọn ò gbọ́dọ̀ fomi gbóná wé ọmọ wọn, kò bá sínú ọyẹ́ wọn bí nǹkan kan ò ní sí. Irú àwa ẹwẹ́ mi gbóná lé wa, omi tútù ní bá bímọ inú òjò, omi tútù ní a gbọ́dọ̀ wẹ̀ mi gbóná. Ṣebílẹ̀ Yorùbá ló ní àwọn kan ní wọn ò yé jẹ iyọ̀ tẹ́ bá bímọ.
Àwọn èèyàn wọn, ogun èèyàn wọn báyìí.
Ah, àwọn kan bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá yìí kọ aláǹgbá wọn máa ń sè fún wọn jẹ tíyàwó wọn bá bímọ.
Ìfù tó bá ti lóyún gan tún ṣe.
Apá ò dẹ̀ ní ká ọmọ wọn láyé.
Gbogbo ẹ̀ ni wọ́n ń condemn.
Ṣe devil, demon, demon.
Sí not láti ìgbà táláyé ti dáyé ni wọ́n ti ń ṣe Wọ́n ti ń ṣe ìbí ànábì.
Wọ́n wá ń kó wa lẹ́rú.
Wọ́n wá tún bá bàrà bí ànábì ju bí wọ́n ṣe bá lọ. Kálukú mú date fún, kálukú mú date fún tí wọ́n celebrate ẹ̀, kálukú ń gba hall, kì í túláàsì kọ́ mọ́sálásí, wọ́n ń gba hall tí wọ́n fi ń ṣe mòlídìí nàbí. Ẹ wá sọ pé kinní kan, ẹni tí ó bá ṣe rí fi kéèyàn mọ́ rí fi, ẹni tí ó bá ṣe tàbùkù kéèyàn mọ́ tàbùkù rẹ̀, kọ́ mọ́ tẹ̀lé nǹkan mi jọ lọ́nà. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Yorùbá lẹ̀ ń tẹ̀lé nǹkan mi jọ lọ́nà lọ, torí ẹ̀gbẹ́kẹ̀lé Ọlọ́run, òòṣà lẹ́lẹ́ gbẹ́kẹ̀lé, òòṣà yẹn sì ṣe lẹ́dùnmọ́ rí bẹ́ẹ̀ ni.
Òjíṣẹ́ lásán dẹ̀ làwọn.
Òjíṣẹ́ sì ni, òjíṣẹ́ lásán ni òòṣà.
Mùsùlùmí wà.
Mùsùlùmí wà, Kìrìsìtẹ́nì wà, àbáláyé wà.
Ìṣẹ̀ṣe Ọlọ́run dẹ̀ ló lórí gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àwọn kan wá sọ pé ìṣẹ̀ṣe ni everybody ṣá o.
Irọ́.
Ibi tá a ti ṣe mistake.
Irọ́.
Yorùbá struggle ṣé ń gbọ́?
Ọlọ́run ló dá party department lẹ̀.
Ó dẹ̀ ṣe wọn
Ẹni tó bá dẹ̀rù kọ́ tẹ̀lé department Ọlọ́run.
Bàbá ẹ sọ̀rọ̀ kan lánàá, ẹni bàbá kan pé ó sọ pé gbogbo ẹ̀yin ọkùnrin tí ó bá jẹ́ pé ìyàwó yín nìkan lè máa ń bá sùn, ẹ bọ́ báyìí, gbogbo àwọn obìnrin.
Wọ́n mọ̀ ṣe ẹ̀kọ́ àwọn ọ̀rọ̀ tí àwọn sọ bó ṣe sọ, àwọn náà ti máa ń lù lọrin ni bàbá wa dààmú.
Ọlójú ọ̀rọ̀ ń lù.
Ojú ọ̀rọ̀.
Ẹ jẹ́ kó gbọ́rọ̀ yẹn sà.
Tí wọ́n wá sí Ìlọrin nígbà náà lọ́mọdá.
Kọ́ lè mọ̀ pé má ní í ṣiṣẹ́.
Wọ́n ní Ọlọ́run bẹ̀ arò nínú Ìlọrin. Ah, Allah akbar.
Ojú ọ̀rọ̀ nílùú.
Allah akbar, Allah akbar. Àwọn èèyàn ń bẹ nílùú Ìlọrin.
Táṣìírí Ọlọ́run gbénu yàrá wọn.
Ọlọ́run ṣàánú Ìlọrin sí yàtọ̀ sí gbogbo ìlú. Ògbómọ̀ṣọ́ ni wọ́n bí mi sí, mo gbé bẹ̀, mo mọ fíìmù wọlé ọba, mo wọ ọba àwọn sọ Ògbómọ̀ṣọ́ ọba ni àwọn ẹ̀yà tèmi náà, kì í ṣe pé àrífín àbí ìgbéraga kọ́, Yorùbá ni wọ́n, but Yorùbá culture bó ṣe yẹ kí nǹkan máa ṣe rí, ẹni tó bá ti jẹ́ aṣíwájú, ẹ fún un ní àpọ́nlé àti ọ̀wọ̀.
Kéèyàn bá lè rí ilé ayé gbé náà.
Bẹ́ẹ̀ ni, kí Ọlọ́run má bàa tàbùkù èèyàn. Wàhálà bá a ṣe ń sọ yìí, gbogbo àwọn tẹ́ rí tọ́ tàbùkù ilé Álímì, wọn ò rí repercussion rẹ̀.
Bíbélì kan ní ẹ fi ọ̀wọ̀ fún àwọn tí ọlá ń ṣe tiwọn.
Wọn ò rí repercussion rẹ̀.
Torí kò sí aláṣẹ kan tí ò ń ṣe láti
Ìgbà tí wọ́n ní wọ́n fẹ́ ṣe Ọ̀ṣun.
Ibi ọ̀rọ̀ lẹ́túndé yẹn.
Wàláì tàláì súnmọ́ bíi láì làsílẹ̀ láwà, mo sọ nígbà tí wọ́n wá bá mi. Mo ní Pé kí n máa lọ́dọ̀ bàbá mi.
Wọ́n dọ̀dọ̀ tí yín náà. Bàbá lọ́ọ̀yà onírun funfun báyìí.
Ah, ah, kí n máa lọ́dọ̀ bàbá mi, ní báwo lè ṣe jẹ́, wọ́n láwọn èèyàn lójú mi fáwọn, kí ló ṣẹlẹ̀? Wọ́n wá ṣàlàyé fún mi ṣàkẹ́lẹ́ kan pé àwọn fẹ́ ṣe ìṣẹ̀ṣe Yemọja dè kankan. Mo ní Yemọja dè báwo nílọrin? Ta ará àdí àpẹwò rárá lé ará àdí àpẹwò ní ẹjọ́.
Lẹ́tí lọ bá tó mọ̀ ń pa ẹ̀, tó jẹ́ àwọn ọmọ nílùú.
ẹjọ́ sọ Wọ́n ní ìlú lọ́fẹ́ ṣe mú nítọ̀, ẹ lọ yọ Yemọja kúrò ń bẹ̀ yìí. Ìdí àpẹ ní jẹ́ Yemọja. Ìdí àpẹ ilé ọba ni wọ́n sì jọ wà tẹ́jọ́ ṣètò ìlú, wọ́n gbọ́dọ̀ mọ̀ sí tẹ́ fẹ́ sí yìí. Odò tẹ́ ń tọ́kọ̀ express yìí, odò Yemọja yìí, ìdí àpẹ ló ní. Mo ò sì wá bọ̀ nǹkan kan bẹ́ẹ̀, kò sójú à ń bọ̀ òòṣà ń bẹ́ẹ̀. Ẹnìkan ò lè sọ fún wọn tí wọ́n bá ṣèyàwó ọmọ nílọrin lónìí nídìí àpẹ, bí wọ́n ṣe ń wọ́n omi báyìí ni wọ́n mọ̀ kọ́ ni Yemọja o, Yemọja ló ní ìdí àpẹ ọlọ́mọ làwọn yá àwọn, wọ́n mọ̀ kọrin Yemọja yẹn torí yín ọmọ ẹni tó bá jẹ́ Yorùbá orí yín ọmọ.
Ọba òde pa wọ́n rẹ́míà ò bá wọn jà.
Ṣebí ìtọ́ba náà nígbà yìí ṣe pé bí kan tó lọ fáà ní, ṣebí irọ́ ni wọ́n ń pa, wọ́n fẹ́ pọ́n hàn lórí fíìmù ni. Bẹ́ẹ̀ bá sì hàn lórí fíìmù tí bá fẹnu tàbù kan ní ayé rẹ̀ ó bàjẹ́ ni.
Tọ́lọ́run ò mọ̀ sí. Kábíyèsí Elédùmarè.
Torí ilé Álímì ṣe ọ yàtọ̀ sí gbogbo ọba. Káì sùlùkà náà ni ọba àlọ́ní káyà ó sì kẹ̀yìn. Ọba àlọ́ní yìí ṣe ọba tí dọ̀bálẹ̀ fọba kankan.
Àní bàbá Ezekiah, wòlíì CAC General worldwide.
Bí pásítọ̀ bá wọ̀lú lọ, tó bá jẹ́ wòlíì gidi, tó bá déwájú bàbá wa wà láìsí wọn bílá láìsí lára, tó bá ti rí yọ́mọ̀ pé Ẹ pé ahùn na God send you.
Ó lọ ṣàdúrà. Ó lọ ṣàdúrà. Àmì ń bẹ lára.
Ah, torí bí tí wọ́n ṣe rí olójú ìdílé títí ẹ̀ rí bẹ́ẹ̀. Bàbá wa ọba ni wọ́n, bàbá tó bí wọn, màmá tó bí wọn, ọmọ ọba ni. Ẹ̀ẹ́gá tí ní ìsàbúrò màmá wọn ọba tún ni, ọba lọ yìí kan náà ni o. Ẹ̀yin Yorùbá tó yẹ pé ẹ lè fọmọ yín fọmọ ẹ̀gbọ́n bàbá yín, ẹsẹ̀ tí wọ́n ti fi ṣẹra wọn kékeré sẹ́ẹ̀tì kẹ́ ẹ̀ parí rẹ̀, kò sọ́tẹ̀ ní Álímì.
Ogun á tún tẹ̀síwájú ni.
Ah, ah, kò sọ́tẹ̀ ní Álímì ńlá fífi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́hùn. Àwọn tó dá bẹ́ẹ̀, àwọn tó sin níbẹ̀, inú kan ni wọ́n lò. Wọn ò bá lọrin kankan, wọn ò fi sísítẹ́ẹ̀mù kankan bá lọrin nínú jẹ́. Àfẹnitọ́ bá bara rẹ̀ nínú jẹ́ fún ara rẹ̀. Go and tell the yé bẹ́ẹ̀ ni ẹ
Wọn ò dẹ̀ pa Yorùbá rẹ́.
Yorùbá àní bàbá ń jẹ́ ẹ̀gbọ́n nǹkan tí mo wí ni.
Sà.
À ń jẹ aláǹgbá.
Látọ̀dọ̀ Aláàfin.
Láti ọ̀dọ̀ Emir.
Emir.
Aláǹgbá ṣe mọ̀túmọ̀ rẹ̀.
Kí ni ìtumọ̀ ẹ̀sẹ̀? Ẹ jẹ́ ó yá ọmọ Yorùbá.
Ẹni tó nílẹ̀.
Ẹni tó nílẹ̀, emir yọ́nú sí kọ́ máa jẹ́ nílọrin.
Aláǹgbá ń bẹ.
Sọmọ Yorùbá ló jẹ́ àbí
Mọ́gàjí ń bẹ. Yorùbá ní jẹ́ ìgbàlá. Ebi mo sọ tí mo sọ fún bàbá ń fi gbogbo wa, gbogbo ẹni tó bá bá dáadáa wá ní bàbá ń dùnnú.
Kó lè yé wọn ní
Mọ́gàjí, aláǹgbá,
Ìsàlẹ̀, bàbá ìsàlẹ̀.
No, olóyè ńlá nù.
Yorùbá náà ló ń jẹ́ o.
Ẹni àdí àpẹni ń jẹ́.
Ọba Ìlọrin ò pa wọ́n rẹ́. Wọ́n dẹ̀ ní bó ti pa Yorùbá rẹ́, bó ti kílẹ̀ Yorùbá, bó ti sọ pé ní Fúlàní.
Irọ́ ni. Olórí ibú ni wọ́n ń sọ̀rọ̀ eré ibú lẹ́nu ni. Ọ̀dà kí ló dé tí wọn ò fi wá sọ pé tọ̀ ní ilé bàbá tiwa ẹ̀sìn tó joyè ọlọ́jẹ̀ ni? Ọ̀dà aṣọ tó tán. Bàbá tiwa, bàbá wa Emir Ìlọrin kètí pé 3 months nísìn tí wọ́n ẹ̀sẹ̀ fi dá bàbá tiwa joyè lọ́lọ́jẹ̀ báyìí. Nuhu ló kú, bàbá wa ẹ̀yà lọ́wọ́ àmẹ́ nísìn emir ó tí wọ́n ti bàbá ti fi ọlọ́jẹ̀ jẹ.
Yorùbá dẹ̀ lọ fi síbẹ̀, kì í ṣe.
Tí là ń bẹ lójú tí wọ́n fa mú.
Kábíyèsí Ọlọ́run. That means bàbá, ẹ̀yin náà gbà pé ilẹ̀ Yorùbá ní Ìlọrin. Emir náà gbà pé ilẹ̀ Yorùbá ní Ìlọrin. Wọn ò dẹ̀ fọtẹ́ sí.
Bọ̀dá olóòtú.
Yes sir.
Màmá mi, wọ́n ní àwọn ọmọ gbọ́ìsì kan, wọ́n ní àwọn olúgbọ́n lólùgbọ́.
Kí ló wá fogun báyìí?
Wọ́n ní àwọn olúgbọ́n lólùgbòmọ̀ṣọ́. Wọ́n ní Ṣọ̀ún Ìbàrìbá ni wọ́n. Ìlú wo nílẹ̀ Yorùbá tí wọn ò ti sọ ìsìn bẹ́ẹ̀? Alẹ́ ni tí tù fún sí tí ó bàjẹ́ ni rújúṣe táìmù tí yín.
Tí ò bá tú pẹ̀lú ọ̀la.
Tí ò bá tu pẹ̀lú ọ̀lànà kan jùrùdísẹ̀ yín táwọn baba ńlá yín fi kalẹ̀ tẹ́yìn gbẹ́ndú bá tiẹ̀ bí ẹ̀yìn hùn, kí ló dé tẹ́yìn lọ tọ̀pá bọ̀bẹ̀? Ẹ má dìkan ẹ̀ ní torí ẹ kò sẹ́dá tó lè gbèjé Elédùmarè. Ọlọ́run ló ṣe ọ̀rọ̀ báyìí. Ẹ sọ fún Ọlọ́run pé kọ́ mètò rẹ̀ nìyẹn náà. Àbí olóòtú, ṣé ọ̀rọ̀ yìí mọ àbí kí ni ìtumọ̀ rẹ̀? Ibi tí wọ́n bá ti dánú àbùkù gbọ́ olórí.
Ọ̀rọ̀ lórí gba sùúrù.
Ẹ tẹnu àbùkù sílé ọba, wọn ò ṣàdédé wà mẹ́.
Ó dáa, ẹ jẹ́ ká wá padà wálé sà. Ẹ ṣe ẹ kú.
So bẹ́yẹn bá bú tẹnu àbùkù bọ́ bá ìlú tiwa, ìlú bàbá mi.
Kọ́ má bàlújẹ́ fún yín.
Kọ́ mọ́ bàlújẹ́, ilé Álímì ó fìyà jẹ wọ́n.
Ó dáa, ká wá bọ̀ báyìí sà. Mo ṣàkíyèsí pé bí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Ọlọ́run fún yín láwọn àṣírí kan láti lò fọmọ Yorùbá, torí níbi táwa náà tẹ̀ dé, tá a dẹ̀ wá àṣírí dé, tọ́lọ́run jẹ́ kó yé wa dé, a rí pé most of the people lénìí tá à ń wo, à ń ranjú mọ́ kámẹ́rà, ẹlòmíì ò sinmi látàrọ̀ dálé báyìí, a máa wo fóònù ni, a máa wo kámẹ́rà, a máa tan. In the next 20 years, 15 years, gẹ́gẹ́ bí researcher táwa jẹ́, ọ̀pọ̀lọpọ̀ máa fèsì àrùn ojú. Torí látàrọ̀ báyìí ṣe lómi máa gbé fóònù báyìí, kọ̀ǹpútà báyìí lẹ́lòmí máa wò, torí bí tọ́rọ̀ Yorùbá dé, depression ti wà. Ok, fóònù lọ́pọ̀lọpọ̀ fi ń pa depression rẹ báyìí. Kí ló tún ṣẹlẹ̀ báyìí? Kí ló tún wí? Kí ló tún ṣẹlẹ̀? Wọn ka pépà mọ́. Ǹjẹ́ ẹ ní nǹkan kan fún ojú àwa tá à ń ranjú mọ́ screen, gẹ́gẹ́ bí ẹni tó mọ̀ ṣẹ̀ṣẹ̀ tó dẹ̀ mọ̀ nǹkan nípa ìtọ́jú ara? Kí lè lè sọ fáwọn ọmọ Yorùbá ṣó wà? Yes sir.
Ọlọ́run ó jọ dáa fún yín.
Àmì àṣẹ.
Àwọn irú nǹkan báyìí ni ló dáa kó máa ṣẹlẹ̀.
Ọmọ Yorùbá, ẹ gbọ́ràn o.
Ká máa fúnra wa, ẹni jẹ́ Yorùbá.
Ká máa fúnra wa ní nǹkan.
Àfẹn tó bá ní ẹ̀ nìkan ni ò lè ṣiṣẹ́ fún n táwa bá sọ wò.
Àfẹn tó bá fẹnu yẹpẹrẹ nǹkan.
Nìkan kò ní jẹ́ fún bí mo ṣe sọ ẹ̀, kò ní jẹ́ fún.
Nítorí mi kọ́ nǹkan kan lọ́dọ̀ ẹnì kankan. Ẹ̀kọ́ yàtọ̀ sí ìmọ̀ o. Ọlọ́run ló fi ìmọ̀ mọ̀ mí. Mo wá kọ́ ẹ̀kọ́ lábẹ́ ìyá mi àti bàbá mi. Mi ìgbédú èèyàn rí. Darúgbó tí wọ́n mọ̀ pé tọ̀ ń gbà wọ́n mọ́, mo wà pẹ̀lú wọn, ọwọ́ mi wọ́n dẹ̀ kú sí. So mi kọ́ wọn second, but ẹni tó bá fẹ́ ni èyí tẹ́ ẹ sọ pé àrùn ojú yóò padà ní affect pẹ̀lú kínní.
Ojú á padà ní affect pẹ̀lú bá ṣe ranjú mọ́ fóònù, ranjú mọ́ kọ̀ǹpútà.
Bẹ́ẹ̀ ni, kò yá àwọn èèyàn. Ẹ bá wò ní iṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ ńláàgò ni wọ́n tó fi ń wo fún.
Ẹ tètè máa sáré restitution o. Ẹ wọ́n ní kíní kan jáde
Mo fún Yorùbá, gbogbo ọmọ àgbáláyé tí ń gbọ́ mi, tẹ́ ẹ bá lè gbìyànjú, tẹ́ ẹ bá lè gbìyànjú, ẹ kàn sólóòtú, wọn ò rí wa. Kókó tìró ènìyàn ẹ wà, tẹ́ ẹ bá wá kókó tìró, ẹ wọ́wọ́ lọ tọ́ mọ́ dáadáa, ẹ lọ kókó tìró yẹn kó kúnná. Ẹ rí i pé ẹ ti sùúrù kọ mọ́lẹ̀, ẹ máa pa orúkọ yẹn láìfù ni. Bẹ́ẹ̀ bá lè jẹ nǹkan yín, ẹ jẹ nǹkan yín, bọ̀tí òróró tí ń bẹ ń bi ẹ̀dọ̀ nínú.
Òróró inú òwúkọ.
Òróró inú òbúkọ.
Òbúkọ ló ń jẹ́ bẹ́ẹ̀ o, torí ojú tá a fi ń wo kámẹ́rà, tá à ń ranjú mọ́ kọ̀ǹpútà, tá à ń ranjú mọ́ náà, tá à ń fojú kóná kiri.
Òróró tí ń bẹ nínú òbúkọ, wọ́n wàá yọ.
Òróró inú òbúkọ live ló máa lò.
life Ni wọ́n yọ ni wọ́n
Kì í ṣe ti inú èèyàn o, ẹranko tọ́lọ́ ń dá fún lílo wa ní o.
O wọn tọ̀ góòtì àbí kí ni wọ́n pè lé?
Òbúkọ náà ni, bẹ́ẹ̀ ni, òbúkọ.
Góòtì.
Yorùbá là ń sọ báyìí, Yorùbá.
Òróró Òróró yẹn lè máa wá fi bíléèdì tọ́ báyìí, tó máa dà síbi kókó tìró tẹ lọ yẹn.
E-goat, e-goat.
Inú òkúta tìró tán lọ yẹn.
Òkúta tìró tẹ lọ tó kún náà, tẹ bá ti jòróró mọ́ òróró òbúkọ yẹn sí, ẹ wà fọlọmọ lọ́pọ̀, ẹ wà fọlọmọ lọ́pọ̀, ẹ wà fọlọmọ ntẹ gbọ́dọ̀ jókòó tì ní. Kì í ṣe pọ́nmọ mi bá ń ṣe kọ́, màìdíá bá mi ṣe kọ́, ẹ jókòó tì, because ojú ló fẹ́ wọ̀, ẹ sì gbọ́dọ̀ serious sí torí pàǹtí kàn pẹ̀lú ẹ̀ dáadáa.
Ọlọ́run bless Yorùbá sẹ́.
Èmi máa ń serious tí mo bá ń ṣiṣẹ́. Mo ní uniform tí mo fi ń ṣiṣẹ́. Tí ì bá ń jò kan, mo ní uniform. Kò sí iṣẹ́ tí mo ní uniform fún. Omi ìsanwó máa wà lẹ́gbẹ̀ẹ́ kan tí ì bá ń ṣiṣẹ́. Kì í ṣe pé mo ò ní ká fọ́ àwọn bàbá wọ̀ fọ̀bùn ṣe, kì í ṣe pé torí pàǹlẹ́wò àtegbò láàmú wá ṣọ́ọ̀bù sí i. Ẹ máa lọ, ó máa kúnná, ẹ máa jí ọgbẹ dáadáa. Ẹ máa tó bá gbẹ tán, ẹ tó máa tó tún lọ, tó máa kúnná dáadáa, tó máa kúnná gan, ẹ wàá rọ sínú ilé tìró.
Òróró òbúkọ pẹ̀lú òkúta tìró.
Nìkan náà ni.
Ó parí. Lójú ọba máa ojú tó ti
Ẹni tọ́ra ń bẹ lójú ẹ̀, tọ́ra wà ní ojú ẹ̀, tó mọ̀ pé òun ti lọ́ra gan kí Kó bẹ̀rẹ̀ sí máa lé ní alẹ́, tó bá tún jí lóru kó tó lé, tó ayẹ pé ọ̀rá ti gba ojú rẹ̀, tó máa lé lẹ́ẹ̀mejì lóru.
Confirm. Ohun Yorùbá tó ń sọ ni pé ọ̀rá yẹn ni pé dúdú ti ń di funfun, ó ti ń dìdàkudà.
Gbogbo kan bá yọ ọmọ bíi kan bá yọ ọmọ wà ní bíbá wọn.
Kò ríran dáadáa, wọ́n ti ń rí báyìí báyìí.
So tó bá ti lé ní alẹ́ sùn, á tún jí lóru, á lè. Tó bá jí láàárọ̀, tó bá ti wẹ̀ tán, á tún lè yòókù tó dalẹ̀. Ní agbára Ọlọ́run, Ọlọ́run wọlá pé mo ṣe fún yàn tí wọ́n dúpẹ́ lọ́wọ́ mi, tẹ́nìyàn ò tiẹ̀ rí nǹkan kan. Ẹnìyẹn ń ka fóònù nísìn, ń wo fóònù nísìn, kò wo nǹkan kan tẹ́lẹ̀, kọ̀ọ̀kan.
Tested and confirmed.
Mo kì í ṣe pé ó kù mí ku Ọlọ́run tí mo bá fún yín ní irọ́ alálẹ̀ ó dáa mi.
Tẹ bá ti dán o, Kẹ fọpẹ́ ránṣẹ́ o, ẹ má jàpárá mọ́re jẹ o.
Ẹ jọ̀ọ́.
Ṣe ti ń gbọ́ báyìí?
Kò sì ní affect.
Bó ṣe lè tójú yẹn ti fẹ́ fọ́ tán, ojú á clear padà. Àṣírí lẹ gbọ́ yẹn o, torí gbogbo ẹ̀yin fans wa tẹ máa ń wà 24/7 on social media.
Ẹ try kẹ́ Ẹni dání, gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ fún ẹni kẹ́ ẹ máa lò ó.
Ojú tó ti fẹ́ yíbo. Ẹ̀yin tí ẹ ò bá dẹ̀ lè rórí ọ̀fẹ́ àti ṣiṣẹ́ yẹn, ẹ pè wá sórí nọ́mbà yìí: 09159531211. Máa pè lẹ́ẹ̀mẹ́ta kẹ́ lè gbọ́ dáadáa: 09152531211. Ẹ̀yin tí ó jẹ́ pé ojú yín dúdú ní ojú tí ń di funfun torí pé ìrònú ọ̀pọ̀lọpọ̀ ìgbà, fóònù tẹ̀ ń wò látàárọ̀ látàárọ̀ tó jẹ́ pé dalẹ́ ojú ò ríran dáadáa, ẹ̀mọ́ orí ti ń di báyìí báyìí. Ẹlòmíì, in the next 5, 10, 16 years now, ojú ò ní ríran mọ́ torí pé a máa wo fóònù báyìí tó rúdurú, a máa sunkún, ojú a máa wá mi ní. Solution ló délẹ̀ yìí o. Òróró màá, òróró òbúkọ pẹ̀lú òkúta tìró, ó láwọn gbólóhùn tó ní kó pè sí. Ẹ pe nọ́mbà yẹn tẹ bá fẹ́ order fún, á clear ojú yín láàrin ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ 2 sọ́sẹ̀ 3. Ojú á ríran kedere, ojú ò ní gbọ́n mi mọ́, gbogbo ọ̀ránú ojú Á clear kó ń bẹ̀. Ẹ gbọ́ dáadáa: 091091559 ló ń jẹ́ bẹ́ẹ̀. 5353 ló ń jẹ́ bẹ́ẹ̀. 1212 ló ń jẹ́ bẹ́ẹ̀. 11. Ó ti yé yín. WhatsApp voice note nìkan ní kẹ́ ẹ ṣe. Tẹ́ bá pè, ẹ lè bà nǹkan jẹ́. Ẹ má pè. Tó wá yẹ ká pera wa, màá pè yín. Ẹ jọ̀ọ́, tó lọ, nǹkan tí mo gbé dání pọ̀, ìrìn àjò tá à ń rìn pọ̀. Call lásán báyìí, ó lè da gbogbo brain mi rú kí n má mọ nǹkan tó kàn mọ́. Ẹ má dédé pè, ẹ ṣe voice note ránṣẹ́. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Á tù yín lára lókè òkun, á tù yín lára nílé. Ẹ̀yin tí mi ò tí ì ráàyè fi iṣẹ́ yín ránṣẹ́, ẹ fọkàn balẹ̀, má fi iṣẹ́ yín ránṣẹ́. Ẹ ṣáà jẹ́ ká máa sọ̀rọ̀ ní voice note. Ẹ má pè direct. Á dọ́dọ̀ yín, á dọ́dọ̀ yín lágbára Ọlọ́run. Nǹkan tá à ń fèsì pọ̀. Ẹ̀yin tó lọ́ bá fún lójú ẹ̀mí ayé yín, á ní jẹ́nikẹ́ni níṣẹ́. Iṣẹ́ tó dẹ̀ confam, tó bá ti dọ́wọ́ yín pé kò ṣiṣẹ́ yẹn, ẹ ò ló bá ṣe ní ẹ̀ lónìí. Àwọn testimony tí ń wọlé: 531211, WhatsApp voice note nìkan, torí ojú à ń ṣàkíyèsí pé ọ̀pọ̀lọpọ̀ máa sọ ojú nù o. Ká máa wo fóònù, máa wo fóònù yìí in the next 5-10 years, solution kó má bàa di bẹ́ẹ̀. Order fún tìró yẹn, so order fún tìró yẹn á jẹ́ fún alágbára Ọlọ́run. Bàbá, part one ló tán yìí. A fẹ́ lọ sọ́dọ̀ àwọn Àgbẹ̀kọ̀yà báyìí. Ǹjẹ́ lọ́rọ̀ tẹ́ fẹ́ fi round up eléyìí ká tó lọ sọ́dọ̀ àwọn Àgbẹ̀kọ̀yà?
Mo dúpẹ́ lọ́wọ́ ọmọ Yorùbá. Ẹ dákun, ẹ dákun, ẹ jẹ́ àṣemí ẹ̀gàn, ẹ jẹ́ àṣemí ọ̀tẹ̀, ẹ jẹ́ àṣemí èmi òjò ìwọ òjò mi. Ẹni Olúwa bá fi so lórí, ẹ jẹ́ àfi ilẹ̀ bẹ́ẹ̀. Kò sẹ́ni tí ó gbáyé tí ó jù sáyé, kálukú ọ̀lọ́ náà ni. Ìgbà kan làwọn bàbá tí yín wà ń bẹ̀, ìgbà kan làwọn bàbá ńlá bàbá ẹnìkan ti wà. Báyìí ó sì máa lọ náà nù. Ìgbà kan làwa yìí náà ní sí lókè pẹ̀ mọ́. Èyí tá a tálọ́mìíràn tó wá Opportunity ni.
Táwọn ẹlòmíràn tún wá, kábíyèsí Ọlọ́run.
Sẹ́ni tó tó gbogbo wo ti kú, àbẹ́ni tí ò tó wo ti jáde kúrò ní ayé.
Reincarnation is real.
Ni ló dá yín sí. Ẹ má fi dá sí àtagbára tí ń bẹ lọ́wọ́ yín, ẹ má fi bayé jẹ́, ẹ má fi yan àdúgbò jẹ, ẹ má fi yan ọmọ ìyá yín jẹ. Ẹ ṣe ẹ̀tọ́ lórí ẹ̀dá. Ẹ má dúkìá tẹ́ ẹ ní òfo lọ́jẹ́. Ọ̀rúnmìlà sọ fún wa pé Elédùmarè ní ọ̀rọ̀ tòun àti àpẹ́kẹ̀lé òun, ẹ̀dá tòun ni.
Tẹ́ ẹ bá ṣàánú àwọn tí ò ní.
Ẹ̀dá mi ni.
Kò
A jẹ́ pé àwa ẹ̀dá lọ́lọ́run fẹ́ràn jù. A jẹ́ pé ẹni tí bá ti ń ṣàánú àwọn ẹ̀dá, a jẹ́ pé yóò dẹni ètò àlìjẹ́nà níwájú Ọlọ́run.
Allah.
Nítorí yẹ kó o fi tún ìdílé kan ṣe, ọ̀wá fi ń kọ́ iléeṣẹ́ ẹ̀rọ. Tó o bá wá kú tán, iléeṣẹ́ ẹ̀rọ yẹn, àwọn àdá, àwọn ẹran, àwọn wèrè ní sunbẹ̀, ó jìyà lọ́rùn ọ̀làlà sí ní last.
Ẹran wà ṣeré àwọn
Wọ́n lọ kó àwọn egede, àwọn nǹkan kan ìlúkìlú kan síbẹ̀ ní bẹ́ẹ̀ ń gbò kú tán, kò wúlò fẹ́ nìkan Àwọn kan ní bẹ́ẹ̀ ṣàánú.
Kò ṣàánú.
Owó tẹ́ fi kọ́ kọ́mpìnì, tẹ́ fi kọ́lé epo kí ẹ fi ṣàwọn èèyàn dẹ́ni ọrọ̀ ẹni gíga, kẹ́ ẹ wo tọ́lọ̀ wọn ó ṣe fún yín.
Láyé ìyàtàyé tó.
Láyé ìyá, torí ayé lẹ̀ ń lé ẹ̀ lọ́rùn, nítorí pé ẹ ti mọ̀ pé tí wọ́n bá ti sin wá, wọ́n bá téèyàn bá ti kú, nínú kòtò náà ni. Kìí ṣe nínú kòtò náà ni.
Bàbá, ẹ bá ń sọ fún wọn mọ́tò.
Ìrìn àjò míì ni o.
Ẹ bá ń sọ fún wọn
Mọ́tò tá a fi ń ṣe prógrámù yìí, Ó bàjẹ́.
Ó bàjẹ́. Sórí ọ̀rọ̀ Yorùbá àárí anybody.
Gbogbo ibi tá à ń wá ẹ́ńjìnì kí mo 1.5 million wọn ní àmì àwọn rẹ̀ ẹ́ńjìnì fún wa, jíìpù yẹn ta lè epo fún wa.
Àárí anybody.
Prógrámù yẹn, wo bá a ṣe owó là fi ń wọkọ̀ káàkiri tá à ń bẹ àwọn àgbààgbà kí wọ́n jẹ́ kó jẹ́ ọ̀kan.
A dẹ̀ ń dúkìlẹ̀ Yorùbá má bàjẹ́. Bá a ṣe ń wọnú gbó là ń wọnú.
Ìjà kọ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ lérò ìjà wípé ogun ni, ogun ni, ogun kọ́, ogun kọ́.
Tùbínùbí ni.
Tùbínùbí lọ́rọ̀ Ogun kí lọ fẹ́ jà?
Mélòó ló lè gbọ́rùn ẹ̀ lẹ̀? Kọ́dú ẹbí ẹran.
Tẹ́ ń parọ́. Ogun kí ni? Tẹ́ bá jagun bì, ẹran tí àwọn ọmọ tiwa ti ń bẹ lókè. Ṣé báwa aláwa náà léèyàn Mẹ̀dúgùrí, a ní everywhere ní Jọ́ọ̀sì. Ẹ wo Jọ́ọ̀sì nílẹ̀ Haúsá mẹ́wọ̀n, wọ́n ń jọba Yorùbá mẹ́.
Wọ́n ń jọba Yorùbá.
Nílẹ̀ Haúsá.
Research kan lẹ́tún gbélé yìí o.
Ah, wọ́n ń jọba Yorùbá náà, àwọn ọmọ Ògbómọ̀ṣọ́.
Báwọn Yíbò ṣe ń jẹ igun elékòó.
Ah, ah. So kí ni irọ́ tí wọ́n wá jà ní wọ́n lọ dín ẹnu wọn ń pa wọ́n ni táwọn bẹ̀rẹ̀ pé kìnìkan nìkan àfi kọ́ sábàdé ẹ lọ ọpọlọ tẹ́ ẹ fi mọ̀ jájà ọyẹ ẹgbẹ́ ọpọlọ yẹn wá kọ́ mọ́ fi síjà káfí kí rọrùn fi bá Yorùbá láyé.
Ẹ fi ṣe nǹkan kalẹ̀. Kábíyèsí Ọlọ́run.
Ẹjẹ́ agbọ́pọlọ ọ̀dáhùn síbẹ̀ tí mo pẹ́ lè pààyàn 1 million, ọyẹ ẹ mú ọpọlọ tẹ́ fi lè pààyàn 1 million, ẹ fi control èèyàn 900.
Káàtì ẹ̀rí náà.
Káàtì ẹ̀rí náà.
À ń pariwo ogun, ogun ni ò sí.
Ogun ò sí.
Sáwọn èèyàn ní
Sáwọn èèyàn ò ní jẹun, sáwọn èèyàn ò ní fọkànbalẹ̀. Àwọn èèyàn ti di pé wọn ò ríbi sùn mọ́nú ilé wọn nígbà tí wọ́n mú ọmọ, tí wọ́n pa ọmọ, tí ìjọba wọn ò rí evidence. Ẹ̀yin tẹ́ ẹ pé ráyé Yorùbá ṣe bẹ́ẹ̀ lẹ́sẹ̀ evidence fún gọ́ọ̀mẹ̀ntì, gọ́ọ̀mẹ̀ntì ó fi ṣiṣẹ́.
Yorùbá wà lórí àyà.
Ẹ ò ṣe kankan, nǹkan tí ọ̀sẹ̀ lẹ́ẹ̀ máa sọ lórí social media, ẹ máa sọ stupid and fool.
Wọ́n máa parọ́ jọ káàkiri torí Kọ́ ba lè gbowó.
Irọ́, torí owó tẹ́ẹ̀rì yẹn.
Wọ́n dẹ̀ mọ owó yẹn gbà.
Wọ́n mọ owó gbà.
Kábíyèsí.
Mi lògùn fi gbowó, mi lògùn fi sọ̀rọ̀. Mò ń sọ̀rọ̀ rílìn tí bàbá mi sọ fún mi pé kò gbọdọ̀ ṣẹlẹ̀ ni mò ń bá yín sọ.
Ìyẹn ló dáa. Ìbùkún Ọlọ́run ló mú yín láì fi wẹ̀
Bàbá mi sọ ọmọ kékeré ẹni tí mo lè pè ní bàbá lẹ́yìn tó bá wà ní bóyá bíi 80 something years, àmọ́ wọ 60 60 kìíní kan bọ̀dá ní pé yín lè pè yín bá mi torí mo mọ èjì bàbá tó bí mi lọ́mọ.
Confirm.
Mo rí mi pé mo mọ nǹkan tí mò ń ṣe. Mi lọ school bọ̀, mo kẹ́kọ̀ọ́, mo kọ́gbọ́n orí, mo blend ilé Alimi gan, mo gbọ́n bẹ̀ gan, mo yí bá tèèyàn jẹ́ ń bẹ̀.
So
Wà á kọ́kàn bó o ṣe fẹ́ bulí gbé ilé ayé, báwo ló ṣe lè tẹ́ ẹ bá fi mí ṣe president Tinubu, ayé mọ̀ bí wọ́n fún mi di kéèlò lórí ọdún 2 wò lẹ́yìn ẹ̀yẹ wọ Nàìjíríà kébì lè jẹ ẹ̀ sórí fún mi.
Ilẹ̀ Yorùbá la fẹ́ báyìí.
Ilẹ̀ Yorùbá yìí, ẹ dákun, ọ̀rọ̀ yóò ní dàrú, ọmọ ilẹ̀ Yorùbá.
Àṣẹ.
Èyí tá a sọ lónìí, ẹ dákun, ẹ má jẹ́ òbí wa nú.
Yes sir.
Ráìsì ráìtì la sọ ni. Ẹ má ṣe pèlè mi mọ́, ẹ má bú mi mọ́. Tẹ́ ẹ bá bú mi, ń fi eré adé lu bàbá mi, ń fi ṣépèlé yín, ń fi ilé Alimi ṣépèlé yín. Ń búyàn, ń ṣépè mọ́kàn ń lẹ́ mò ń jẹ́ àwò bí ó ṣe rí kẹ́ mọ́ gbé wò ni ká ronú ká tó sọ pé jà la fẹ́.
Wọ́n ní kẹ́ ẹ pé nọ́mbà tá a lè pè fáwọn, nọ́mbà tó lè pè wá sí tó wá fẹ́ rí yín àbí tó wá fẹ́ ṣe nǹkan tó.
091 59 53 1211.
Yes sir. Studio number. Lẹ́ẹ̀kan sí.
09159531211.
Tó bá ti pe nọ́mbà yẹn, Voice note.
Àdúrà yóò gbà. Ẹ pè sórí nọ́mbà gbogbo tẹ́ bá fẹ́. Ẹ̀yin arẹmọ ni mò ń lóyún bàjẹ́, oyún ìjú ní dà mí láàmú, ẹ̀yin ọ̀rọ̀ mi ò yé mi, mò ń lálàákàlà.
Wọ́n ti gbọ́kọ̀gbọ́kọ̀ ló pọ̀ jù, gbọ́kọ̀gbọ́kọ̀ ló pọ̀ jù láyé.
mo ti gbádùn inú ilé mi ni, ẹ̀yin ọmọ mi ń ṣe kinní kan ni. Ẹ pè sórí nọ́mbà yìí ká sọ ọ̀rọ̀ àbí kẹ́ ẹ sọ lórí WhatsApp. Àdúrà yín ó gbà.
Wọ́n ní ẹ bá wọn pè lẹ́ẹ̀kan sí.
Ẹ ní fojú sunkún ọmọ o. 09159531211. Àdúrà yín ó gbà, ọmọ Yorùbá. Ẹ̀ẹ́rì bá ti ṣe ẹ̀rọ náà gbígbà. Olúbíkin, Àjàbíkin, Ọ̀sán Ìbíkin á fi àṣẹ sí èyí tí mo wí láàárọ̀ yìí. Oṣù àkàṣà ìgbógun àti àpàkà ìgbógun lẹ́bọ̀lógún, àpàṣà ìgbógun sọ́jà, àpàṣà ìgbógun, ẹni bí àkàṣà ìgbógun lórí Yorùbá. Bẹ́ẹ̀ ni akitipi lórúkọ tí ilẹ̀ ń jẹ́, ẹ̀pá àràmọ̀jà lórúkọ tí sánmọ̀ ń jẹ́. Àfẹni tó bá jí láyé tí ó bá fẹsẹ̀ ká kìtìpì, àfẹni tó bá jí láyé tí ó bá fojú kan àpá àràmọ̀jà lókè. Alùgbọ́ngbọ́n kọrún o, alùgbọ́ngbọ́n kọrún o. Gbogbo tí mo bá sọ sí Yorùbá lónìí, Elédùmarè dákun bá mi jí ọ ṣe. Alùgbọ́ngbọ́n kọrún o, alùgbọ́ngbọ́n kọrún o, alùgbọ́ngbọ́n kọrún o. Gbogbo èdè tí mo bá pè lónìí, Elédùmarè dákun bá ń fàṣẹ sí i. Nǹkan ìró kú sọmọ Yorùbá, ìró ìgbóná ìró aburú sí ẹnìkankan àti ilé àtòkè Elédùmarè dákun gbé wa lékè.
Nílé àti lókè òkun. Home diaspora.
Dákun, àpò ìṣọ̀kan ní èrò ọkàn mi nílẹ̀ Yorùbá yìí pé a ti kú òkà mọ́ bára wa jà, àti kú òkà mọ́ ẹ wo family kọ̀ọ̀kan, àti kú òkà mọ́ dìtì ara wa.
Thank you, sir.
Bọ̀dá bùrẹ́mọ̀ ń tẹ́ ẹ ṣe fún mi yóò dáa. Kí ló dé tẹ́ ẹ ṣe báyìí báyìí? Tó bá sorí kókó fílẹ̀, Ọlọ́run ó ṣèdájọ́ ìnà rọ̀bàkà làbìrì Richard.
Wàláì.
Gbogbo tẹ̀dá sí lọ́lọ́run lúgọ tí ń wùwà á jábọ̀ sí ọwọ́ wa o. Ẹ lọ múra sí ọmọ ilẹ̀ Yorùbá.
Kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ ṣeun, ẹ ṣeun. Mo kí yín nílé, mo kí yín lóko. Ẹ ó kù, ó kù nìbọn ró o. À ń bọ̀ ná, a fẹ́ déwájú pa. Ẹ ṣé. God bless Yorùbá land.